Ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n ọgbọ́ngbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yà pa lámbà. Bèyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Ooo, 24 hours ó ń gbá kiri gbàgán. Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan.
Ilẹ̀ tó mọ́ mi lónìí, ojúmọ́ rẹ ni ọ̀nà kó sí ọ̀nà kó Ojúmọ́ rẹ.
Túnjí. Túnjí, bàbá Màdé.
Kí ni sọ? Kí ni sọ tó ń pariwo Túnjí, tó ń pariwo Túnjí? Kò ń sẹ́nu lélẹ̀ mi àti ẹjọ́ wà tílẹ̀ fi mọ́ ni. Ẹ kì í sẹ́nu lẹ́kọ̀ọ́ náà mo ti múra tó wọ́n mi tí mo múra tó wọ́n mi tí mo de bàtà tó wọ́n mi tí mo fi dé fìlà tí mo fi bọ́ta tí mo mú kí ọ̀ ń pariwo Túnjí. Ó fẹ́ kí gbogbo ara lé mo orúkọ tí wọ́n ń jẹ́ àbí Túnjí, Túnjí, Túnjí àbí? Ọ̀yá fi Dàmọ́lá sí kọ́ kú mọ̀ pèmí Dàmọ́lá Ọlátúnjí ṣé n tọ́ kẹ́nu. If you wanna come, if you really wanna have intercourse with me in the cupboard tàjọ́ ń gbé yìí, pèmí lórúkọ ọmọ mi. Fi adé mi dé mi lórí o, fi adé mi dé mi lórí o.
Ó dáa, bàbá Màdé, alpha.
Alpha kí ni? Kí ni fa?
Èwo láǹfà kí ni? Ó jáde ní láàárọ̀, yóò kàn fẹ́ máa lọ bẹ́ẹ̀, ó ò fọwọ́ nílẹ̀ níta máa fi jẹun. Ṣé afẹ́fẹ́ la fẹ́ kó sínú kíní ta máa máa jẹ ni?
Irọ́ fúrẹ́ díẹ̀ lẹ́fẹ́ jẹ. Àwọn bàbá mi àti fúrẹ́ díẹ̀ wọ́n jọ ń gé nínú proverb ni. Máa ń tọ́ ṣe o, máa ń tọ́ ṣe o. Ẹ̀mí ló gan mo fẹ́ sọ fún ọ náà. Ìjẹrin mo fọwọ́ bẹ̀lẹ̀, ìjẹta mo fọwọ́ bẹ̀lẹ̀, àná mo ìfọwọ́ bẹ̀lẹ̀ tí mo ń pa àfọ lórí bíi ti pé bó ṣe ń gbowó bẹ̀ lọ́wọ́ mi lójoojúmọ́, òní jẹ́ ńlákòjọ, òní jẹ́ nílọsíwájú, àwọn ọmọ òní dàgbà ọ̀kan dé bá nǹkankan. Máa ń tọ́ ṣe ipe ká máa manage, o sì bẹ̀mí lánàá nípa ẹ̀ manage lẹ́yìn tí ilẹ̀ tó mọ̀ yìí. Ìwọ tó promise mi pé manage lánàá, o tún ti ń béèrè owó lọ́wọ́ mi, ọmọ fi taxi pa mi ni.
Jọ nítorí tọ̀ náà, ìgbà tí ìwọ wẹ̀ lánàá, ṣé yẹn ni kò má wẹ̀ lẹ́nu àbí lánàá tó jẹun wẹ̀ ní jẹun mí lẹ́nu tó bá mi sọ wípé ká má jẹ kó tó
lọ́wọ́. Gbẹgbẹ sọ́jọ́ àwọn sọ́jọ́ àwọn ẹni tí o ti wẹnu sẹ́yà wẹ̀ta.
Ìdí tí mo ṣe ń sọ fún ẹ náà nìyẹn pé ẹni tí ò tí ì wẹ́ ní kò lè wẹ̀ta. Ìyẹn ní pé kò fún wa lówó oúnjẹ kó tó bọ́ sọ́nà.
Fún sọ Adéolú ni.
Ó dà.
Sí bọ́ ò lè rí gbà.
Ok.
Wọ́n ti rán sí mi àbí? Ó sọ wọn pé o tiẹ̀ tó tákù mi. Wọ́n èèyàn kan ní finger brain yẹn wọ́n ọmọbìnrin. Sọ fún gbà tí yà ń jẹ wá gbọ́n nọ́mọ̀ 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 nọ́mọ̀, tàjọ́ ń gbé kọ́sọ̀fẹ́, tàjọ́ ń gbé kọ́sọ̀fẹ́ níbi tọ́sọ̀ abẹ́ni o. Nobody torí wa. Máa jẹ́ ká máa gbẹ́nu fúláàtì ní sí kẹ́nìkan máa tì ọ́ sí mi, kẹ́nìkan máa tì ọ́ sí mi. Tó bá ti tì ọ́ sí mi, sọ fún wọn pé ọkọ rẹ ni mo jẹ́. Èmi èsì ọkọ̀ ìyìn sì sí ọkọ̀ tó fi roko. Máa ń tọ́ ṣe o, máa ń tọ́ ṣe o, kọ́ bọ̀ kù sí lọ́wọ́ mi.
Ẹ́ Kí ló sọ?
Ẹ̀yin. Kí ni ti gbé?
Mi ì tí ì gbọ́.
Ó lè gbọ́.
Wọ́n máa lọ kí máa rí ẹ. Ṣó ti ní kò ní fọ́ọ̀nù pé mọ́tò yìí ì máa dáná sún ní sísìsìsì ò ní gbé jáde.
Sórí pé òrì lórí.
Ó dáa.
Obì ọmọ ní lórí, obì ọmọ làwọn òjìnlẹ̀ o, obìnrin máa ronú dẹnu o. Ọkọ̀ ẹyọ kan tí gbogbo àwọn tó wà ní kọ́mbà tó fi ń respect wa lẹ́yìn bàbá Tájú àtẹ̀ntẹ́ nílé, èmi nìkan mo sì ní mọ́tò náà àti wà tá à ń gbénu kọ́mpáǹdì.
Pẹ̀lẹ́.
Ọbẹ̀ dáná sun ọkọ̀ káwá padà sẹ́sẹ̀ àárọ̀. Wà láì tí mi bá gba inú pákó fún ọ ₦500 tẹ́fọ̀ jáde rẹ̀ bàjẹ́ nínú Church Avenue kó pèmí lọ́mọ àlè dáná sọkọ̀ ọ̀yá mo tẹ̀sí wá pààtàn lórí bíìtì báyìí. Ọ̀yá dáná tó bá dáná sọkọ̀ ọmọ àlè ni ọ́. Ó ti yọ ṣé mo ní mo ní ojú ojú wà láì ọbẹ̀ tó ti mi. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá mi lọ́bi sọ́mọ́ dáná sọkọ̀ yìí. Tó bá dáná sọkọ̀ yìí, olórí ọmọ àlè, you are a bomb bastard. Èmi mo sọ bẹ́ẹ̀ fọ. Ọ̀yá lọ dáná sọkọ̀.
Ọ̀dà, mo ti gbọ́ o.
Ọ̀yá, spark wà nínú ilé, spark wà nínú ilé, lọ́mọ spark.
Ó ti.
Ẹ ẹ ẹ bí ẹ̀fẹ̀ gbẹ́jọ́ sílẹ̀ pọ̀ tọ́wọ́ sílẹ̀ pọ̀ ó ṣe spark pa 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 dáná sọkọ̀. Tó bá dáná sọkọ̀, you are a bomb bastard. Èmi mo sọ bẹ́ẹ̀ fọ. Kí ló dé? Ọ̀fẹ́ pa mí ni, ọ̀fẹ́ pa mí ni.
Calm down, mo ti gbọ́.
Mẹ́rin sì lélẹ́yìí o.
Kí ni?
Tí ọkùnrin kí máa síwájú òbí kú, wọ́n ní àdáàdì yìí sì try o, wọ́n ní wà dáadáa o. Ìwà lábẹ́rẹ́ mọ̀ fi wọn ni mọ̀ ń bẹ̀yàn. Gbogbo nǹkan tí yẹn ti ṣe dáadáa ẹ̀ níbi rẹ̀ mọ̀ ń bẹ̀yàn. Tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ gan ọmọ èèyàn ẹ̀ nírí tọ́ ẹ ti gbé lọ sọ́dọ̀ olórí burúkú kan bẹ́ẹ̀ tí ó sọ yín di new building, tí ó rán pipe sí yín lára, yóò di plumber ní ayé yín, yóò mọ̀ rán pipe sí yín lára. Téèyàn bá ti kú tán, èèyàn wà mọ̀ gẹ̀kẹ́ àbáwọn jẹ́ pé òun kí ẹ̀ fún ìyàwó yín. Kí ló lè gan wọ́n rán sí mi ni? Kí ni tí fi sì gan?
Ó jẹ́ fara ìbalẹ̀ kó má.
Sọ́tọ̀ fẹ́ sọ.
Ó jẹ́ sọ̀kọ̀ kú mo ṣàtìgbà àní dáná sọkọ̀ mówó tó wà lọ́wọ́ ẹ̀ wá.
Dáná sọkọ̀. Mú fún olóòṣà ọkùnrin ó sọ mi, ó sọ mi àbí? Ó yá, wọ́n ń béèrè iná àtẹ̀yìnà fún gbogbo ojú tó rówó tí ò sì ní bá mi nọ́mbẹ̀. Owó tó wọ òde náà mo bẹ́ẹ̀ ni ó ti jẹ́ kó rí ìwọ kan ní ẹlẹ́dàá yá mi lọ.
Bẹ́ẹ̀ ó ní ṣe bẹ́ẹ̀, bàbá máa dé, ó ṣàmọ̀ pé ọmọ ẹ̀ máa jẹun, ọmọ ẹ̀ máa jẹun, ó ní ṣe bẹ́ẹ̀ mú wá 1,000.
Ọlọ́run, Ọlọ́run, sí gbogbo sóòlù tí obìnrin ń fi ọmọ rẹ̀ máa jẹ, ọmọ rẹ̀ máa jẹ tó ń fi mú. Ọlọ́run gbà wá lóko ẹrú, Ọlọ́run gbà wá lóko ẹrú. 1,000, last 1,000 mo fẹ́ fi sọmọ ọ̀bọ. O tún fẹ́ gbà lọ́wọ́ mi àbí? O tún fẹ́ gbà lọ́wọ́ mi àbí? Nítorí ẹlẹ́dàá mi, torí ẹlẹ́dàá ìyá mi, torí nígbà mo fún ọ lóyún bá mi béèrè lọ́wọ́ mi pé ṣé mo ti ṣetán. Èyí mọ̀ pé nǹkan sọ fún mi lélẹ̀, èyí tí ì ṣetán o, èyí tí ì ṣetán ní bùkátà is killing me, oh Lord. Gbogbo tí mo fẹ́ ti nílé ìyàwó yìí ó ju agbára mi lọ. Ẹ ṣé wọ́n lọ gbàlẹ́ ni? Gbogbo tí mo fẹ́ ti nínú márẹ́jì mi, Ọlọ́run, ó kọjú òye mi. Kí ni ní bí ti Ọlọ́run ṣé ẹ̀dẹ́ mi sí mi ni? Ó yá gbà mú change 800 jọ 200 wọ́n náà fi mú lọ́wọ́.
Lórí èlò.
Àpò sọ́sàmùrà ọ̀gbẹ́ni. Sẹ́kẹ́sà kápò wá gbẹ̀kí tó kù ní.
Ṣé bó ló pọ̀ nu mọ́tò kí wọ́n lóde tó tún bèbè change lórí 1,000?
How sure are you pé epo wọn wọnú mọ́tò?
Ah, tí yóò ṣú ọ̀pọ̀ kò sí epo nu mọ́tò ìjọba Ọlọ́run.
Kò sí pọ́nú mọ́tò fún gbà fún ọ̀dọ̀.
Ó ní owó kankan.
Ọmọ dáná.
1,000.
Ọlọ́run kò fẹ́ fún mi sẹ́yìn gbogbo challenges tó ń fún mi. Ọ̀yà mo ti fún ọ lówó lọ́ba sí gate.
Kí ni?
Kí ni ti gbóni?
Lórí 1,000 mo fẹ́ sọ mí di gate man fún kí tún bẹ́ẹ̀ ṣí gate. Ṣó fẹ́ gbọ́? Mo ò ráyè láti bẹ́ẹ̀ ṣí gate, tó bá yá ìwà ṣí gate wà tó pàdé wà máa lọ.
Wá wá wá, ó dábẹ́ ó dábẹ́ ó dábẹ́ ẹlẹ́dàbẹ́ dà fún ọ. Ọ̀yà kí lọ fún 1 million ní kò lè bá sí gate tó ti gbọ́. Responsibility as ìyàwó lé kọ́ satisfy ọkọ rẹ kó tó pọ̀ lé ni. Ara satisfaction tó yẹ kó ṣe fún mi ní kó fún mi kì í fi jáde.
Kí n ṣí gate fún ẹ, kí n ṣí gate fún ẹ, ṣìṣì ṣì ni mo ṣí fún ẹ òpó òní lórí 1,000.
Ìwọ Ọlọ́run, at my age, 45 years old, mi ò gbádùn ayé rí. Mo kàn fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ni, mo ṣáà kàn wà bí aláìsí. Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo ṣe ìwọ Ọlọ́run? Ẹ ṣàánú èmi náà, ẹ kí èmi náà tiẹ̀ jẹ́ èèyàn láàrin 24 hours, kí èmi náà tiẹ̀ gbádùn, kí n tiẹ̀ kúnjọ́ kejì. Ẹ Ọlọ́run, máa wọrí social media lọ, àwọn ọmọ tó tó mi, wọ́n máa pop champagne, wọ́n máa gbé mọ́tò ńlá. Ẹ Ọlọ́run tiẹ̀ ṣàánú èmi náà. Oppression yìí pọ̀, ẹ má jẹ́ kí oppression di depression mọ́ mi lọ́wọ́. Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ kí èmi náà jẹ́ èèyàn, ẹ ṣàánú fún mi. Oppression yìí ti pọ̀ jù, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi Ọlọ́run. Ah, ọ̀gá ayé mi o. Maisha ọ̀gá wa, àlàyé mo kàn fọ́ fún yín ni Ọlọ́run sẹ́ àti káwọn ṣe fi ń trace yín bọ̀ wá sí bíbá. Àlàyé mo kàn rí ilé fún yín pé àwọn ọmọkùnrin wo dúró. Àlàyé Ọlọ́run, mo gbà fún yín Ọlọ́run, mo kàn fẹ́ súnmọ́ yín náà ni àlàyé.
Ẹ súnmọ́ mi.
Allah Ọlọ́run, mo kàn fẹ́ kákan mọ́ra Ọlọ́run. Àlàyé mi gbádùn níjọ́ ti bí mi. Ọlọ́run kò tẹ̀ súnmọ́ yín. Àlàyé ẹ ṣe, Ọlọ́run àpọ̀ yín lé ojú òní tì ẹ ṣe gan àbá, ẹ ṣe gan sà.
Ṣé o mọ̀ mi rí ni?
Aláì mi mọ̀ yín rí, mo kàn fẹ́ súnmọ́ yín ni.
O mọ̀ mi rí?
Rárá àti rárá.
Wá ń káwọ́ sókè, ń tú àìlè.
Aláì ilé fún yín náà mo fọ́ fún un pé ọmọkùnrin ló dúró tán báyìí. Aláì mo fọ́ fún yín gan, ẹ wò bàtà ẹsẹ̀ yín, ẹ wò irọ́ Ọlọ́run.
Orí mi mo ṣe bọ́ọ̀lẹ̀ ní mọ́tò nìyẹn.
Mo rí mo trace yín bọ̀ níṣẹ́.
Oh, orí mi bí mo ṣe bọ́ọ̀lẹ̀ ní mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Ó wá fọ́.
Aláì mo fọ́.
Ó fọ́ tán.
Aláì mo fọ́. Aláì tàláì.
Ọmọ yóò mọ bó ṣe ń lọ. Jọ kí ló láyé gangan? Àti inú ayé tá à ń gbé inú ẹ̀ yìí. Ó mọ̀.
Mi mọ̀.
Òjé ló láyé.
Òjé.
Òjé ni. Kí ló tó ń gọra ẹ̀?
Aláì má lọ fà o, mo ṣe wáyé mi jáyé rí o. Oyè yín, ó dà ẹ gbọ́ mi. Mo ti wà ní 45 years old gbọ́ mi gbádùn ayé mi rí.
40
5 years old mi gbádùn ayé mi rí, mi jáyé rí.
Like 45 years old.
Mi ní parọ́ fún ẹ láyé. Mo ti gbó sára.
Ó dàgbà o.
Àmútagbà mo jáyé rí. Mi ó dà mi tó sobìnrin rí wọn ní àbí ìró tí wọ́n fún wọn báwọn fẹ́ ṣe é.
Ok, jẹ́ kí n gbé ẹ débẹ̀ tán, bóyá kò yí ẹ. Èmi tó ń wò yìí, mi ò kí ń ṣe yahoo boy o. Mi ò yahoo débi tí màá ní laptop o.
Rẹ́gbá òjé ni mò ń lò ó, mẹkáníìkì ni mi o gidi. Inú mọ́tò tó ti rí mi tí mo ti bọ́ọ̀lẹ̀ yẹn, mo test drive ni, kò ń ṣèmi mo ní o. Bàbá, aṣọ tó wà lọ́rùn mi, ó wá ibi tí mo wọ́ọ̀sì jẹ́ níjókòó tí mo wà, nǹkan ẹyọ kan tó wà lọ́rùn mi tó jẹ́ pé mo ní nǹkan tí mo rà lọ́wọ́ àbòkí ni ₦1,000 ajé. Gbogbo ìtókù mo bọ́ ṣọṣẹ́ ilẹ̀ ni mo fẹ́ test drive ni mo ṣe wọṣọ aláṣọ. Bàtà tó wọ̀ yìí jọ ìgbogbo tí mo rà, bàtà ₦180,000 tí mo kó wọ̀
bọ̀.
Kí ló wà bí mọ́ọ̀tì ni o, mo ti sọ̀kò sẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn. Àwùjẹ ló láyé ìmọ̀mọ̀ ọ̀rọ̀ jókòó, mo pákéjì ara mi. Gbogbo bó ṣe ń lọ ló ṣe ń lọ nínú ayé nìyẹn. Ò ní gọ́ra ẹ̀ ọ̀ pé kí ni tó bá lọ ọ̀nà fún ọ.
Ọ̀rẹ́, onímáìdì gan-an, onímáìdì gan-an, so mẹkáníìkì ni ẹ.
So láàrin ìsinsìnyí kò sí tuálè mọ́, ó ti dọ̀rẹ́.
Mo ti rí ẹ tán, ẹ mo ti wọ́n gbọ́dọ̀ kú sí i, àjọ wà ní ọ̀dájú ó wà òkè jù mí lọ. Ẹ nà ó.
Ayé so tó bá ti rí ìrọ̀tọ̀ báyìí, wọn kàn máa direct ẹni yẹn ni. Nǹkan tí mo sọ náà nìyẹn, sí finish yẹn ni ò dáa. Ó mọ̀ pé mo jẹ́ kó orí mi tán báyìí sìn.
Ìwọ́n ló gbé mi débẹ̀.
Ó ti sọ mí bọ̀ rẹ̀ ṣé o kó rí bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ aṣọ rẹ ni ok, ó dà mo jù ẹ lọ, ó mọ̀ pé mo jù ẹ lọ láàrin mi àti yẹn, mo jù ẹ lọ.
Mo ní ṣe ọwọ́.
Oníṣẹ́ ọwọ́.
Mẹ́kò aṣọ ọwọ́ tiẹ̀.
Ọ̀bọ yìí wá wá wọ́n ní máa ìláyè àti ó yá wèrè gan.
Wo bí mi ìyá wèrè, mi ò ní máìndì sórí kọ́rẹ́jì gangan tó bá ti ní ó ti tán wàá jayé inú ayé tá a wà yìí. Gbogbo kò sẹ́ni tó lówó, àwọn tó lówó lu ìfì òní ṣó ti yẹ mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, òjé lèmi náà ń lò. Bàbá, àìmọye ohun tó ti kó sí mi lọ́wọ́ ní nǹkan tá à ń sọ yìí. Àmújíjẹ yìí jiyàn, àmújayé gan.
Ọ̀rẹ́, ó ṣe súnmọ́ o.
Wo tẹ́lẹ̀ sọ fún ẹ, nígbà míì láàrin 24 hours lásán, just 24 hours, ó lè jẹ ayé tẹ́lẹ̀ mi ò tí jẹ́rí nínú ayé ẹ̀ tó dẹ̀ ti lo 50 years nínú ayé ẹ̀ nà án. Fake life ní.
24 hours.
Bàbá, ó lè àti fẹ́ gbọ́, jẹ́ kí n gbé ẹ̀rí rẹ̀, fake life ló wọ́n jù. Gbogbo nǹkan tó wọ́n wà ní ayé máa rent ẹ̀ ni, wọ́n máa rent mọ́tò ni. Ó ra mọ́tò tó wọ́n jù láyé, Ferrari, wọ́n rent ẹ̀. Wọ́n rent ẹ̀ ní, wọ́n á rent Ferrari, wọ́n á rent aṣọ, wọ́n á rent aago Rolls Royce, wọ́n máa rent ẹ̀. Ó wọ́n rí tó bóyá wà expensive, sí wà expensive gan, bó ṣe wọ́n rí bó ṣe wà expensive tó yẹ, ó máa fi gé nǹkan tó pọ̀ gan. Ó máa meet àwọn èèyàn kan, and like àwọn èèyàn tí ò respect pé máa meet láyé ẹ̀, ẹ̀ẹ́dọ̀ jẹun láàrin 24 hours.
Láàrin 24 hours.
Yes, ìwọ ló máa mọ̀ nínú ẹ pé Ferrari tí mo gbọ́ àyè mi kọ́ mo ní o. Ìjọba mọ́tò tí mo bọ́ lẹ̀, ṣé mi ò mọ̀ pé mẹ́kò ní mi ni? Ṣé ò kàn án sókè fún mi? Mo máa ń gbé ẹlẹ́wẹ̀ tó bá fẹ́ jayé inú ayé, tó bá ti lówó tó make at the age of 45, plan, jókòó, draw plan fúnra ẹ̀, kó ṣe kí ni gbogbo nǹkan tó fẹ́ kù ló fẹ́ ṣe ní ayé ẹ̀, plan bó ṣe fẹ́ gbádùn. Jẹ́ kí mi kọ ẹ̀, má kọ script fún ẹ.
Gbé mi débẹ̀.
Sọ kọ̀ọ̀kan fún ẹ láàrin 24 hours, tó bá ti jẹ gbogbo ìgbádùn tó wálé ayé wa, jẹ kó pa mí. 24 hours.
24 hours.
Nǹkan táwa ti ṣe sẹ́yìn ni.
Ọ̀rẹ́, jẹ́ súnmọ́ ẹ tán.
Wàá gbádùn.
Kí n súnmọ́ ẹ tán fọlọ́wọ́ mi.
Ọgbọ̀n yóò jẹnu. Ajẹ́ yóò ajẹ́ ṣẹ́kù ní ó yá pa lámbà. Èyí yóò jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí.
Bó ló wà náà?
Sọ pé ó ti lọ.
Ó kì í wọ́n ló ń bọ̀ yẹn àbí?
24 hours.
Ẹ máa bọ̀ straight down. Mo ti rí ẹ, mo ti rí ẹ. Èmi ni mo gbé sẹ́gbẹ̀ẹ́ by the right yẹn.
Orí ọlọ́gbọ́n la ṣe dóhùn
Oh, okay.
Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wò swo bí wò má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí.
How are you?
Fine, thank God, sir.
Lọ́rùn rẹ̀. Kò máa wá.
Ah, God.
Kẹ́sì ọ̀dọ́.
Báwo ni?
Adúpẹ́ sà.
Báwo ni iṣẹ́?
Fine, fine.
Jọ ládùúgbò yóò tẹ̀wọ̀n ló mọ̀ tó dáa tó wà secure.
Ohun hòtẹ́ẹ̀lì tó dáa tó jẹ́ pé tẹ́ ẹ bá débẹ̀, ẹ lè mọ̀ rò pé bóyá Amẹ́ríkà lẹ wà, àmọ́ kò ní security o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. A tún wá ní àwọn hòtẹ́ẹ̀lì kan tó yẹ pé kò dáa o, security wà ń bẹ̀. A tún ní míì tó jẹ́ pé ó dáa, ó tún ní security.
Ẹ̀yẹn ni mo fẹ́. Ó ti yé sìn, ìyẹn gan ni mo fẹ́. Tó jẹ́ ká máa lọ síbẹ̀.
Kò sí wàhálà.
And again, mo ṣe wọlú yìí ni, tó ti yé sìn. Cab tó gbé mi ó ti lọ, mi trust ẹ̀. But ìwọ náà mo ṣe ń wọ ẹ yìí, ó yàgò ní good spirit.
Mo ní good spirit o. Tẹ́ bá rí pójú mi lè ìyàwó mi lọ frustrate mi lè ẹ sáwọn ọ̀rọ̀ obìnrin.
Normal thing is one of those things. Má rí yẹn rò.
Èèyàn jẹ́jẹ́ ni mí.
Mo ṣe wọ̀lú ni. Kí ló ṣẹlẹ̀?
See the reason Jesus.
Mo ti pariwo jù.
See person see dollar. Oh my God, what is happening to me this morning?
Báyìí kí n máa fura sí ẹ o.
Ẹ irú ẹ má fura sí mi. Àyà mi já ni. Ibi tí ìlú ti bàjẹ́ dé báyìí, kò yẹ bẹ́ẹ̀ tí ń gbówó yìí kiri, kò yẹ kẹ́ gbérú owó báyìí kiri, dọ́là ni mo ń wò yìí.
Kí ló dé?
Ẹ dákun, bí mo ṣe ń wo owó yìí ó tó lù báyìí.
Jẹ́ bọ́ọ̀lù ẹni mọ́tò ẹ̀.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má fura sí mi.
Wọ́n tún béèrè tó amount.
Àyà mi já ni. Ká ní pẹ̀lú ìgangan lẹ̀ ń gbé kèsì pẹ̀sẹ̀ dé ni. Ẹ̀yin ẹ̀ ní gbèrú kíní ìkiri sẹ́yìn ń gbọ́ news nǹkan tí ń ṣẹlẹ̀ sí ìlú wa lókè lọ́ọ̀ni.
Kí ló ń ṣẹlẹ̀ sí ọ̀dọ́ tí wọ́n àwọn wà òkè? Àwọn wà òkè.
Ẹ wo ọ̀dọ̀ tí ilẹ̀ ti wà ókè o, ibi kò sí security, kò tún sí trust. Mo sì gbádùn bẹ́ẹ̀ sọ pé ẹ trust Uber driver tó já yín lẹ̀ o, ní pé ẹ bọ́ lẹ́nu mọ́tò rẹ̀ ṣẹ́rí pẹ́ sí ń wò mí, èmi wà trustworthy. Ó ti eyín báwo, àmọ́ owó yẹn wá ṣọ́ra, ẹ má fi inú hàn èèyàn mọ́ o, ẹ má fi inú hàn èèyàn mọ́. Bẹ́ẹ̀ bá sí owó yẹn gbèrè lọ́dún gbé lọ àdó àbókí báwọn ẹ mọ̀ mú lọ lẹ́yìn kọ̀ọ̀kan ni $100 ẹ mọ̀ yẹn tán sẹ́ni bẹ́ẹ̀ $100 kọ̀ọ̀kan mọ̀ ni mo ń wò yìí.
Ó láwọn tó ń ṣẹ́wó lọ́wọ́ àgbẹ̀.
Mo ní àbòkí tí ń ṣẹ́wó mọ́tò 444,000 pieces.
Kí ló dé?
Mo tún lọ́mọ Ibo tó ń ṣẹ́wó, àwọn èèyàn wọ́n tó 5,000.
Àṣé Ibo tó ń ṣẹ́wó ni?
Wọ́n ṣẹ́wó ọ̀nà kan wọ́jà Ibo fọkàn sí business tí ó dowó.
Ok, ọmọ wọn tá a máa ṣe tó bá ti di ọ̀la, a máa ṣe gbogbo owó yìí.
Èmi àti yín.
Yẹ bọ̀ ṣó ní cash bí i 100K lọ́wọ́?
Mo ní 100,000.
O sure?
Mo ní.
Ok, báwo rí wàá fún mi ní ìyẹn ọ̀la tá a bá ṣẹ́wó wọn ò gbà fún ₦3 million.
Ẹ dá sí mi 3 million.
Ṣé mo kọ́ tí mo gbé dání ni?
Orí mi wá lọ gádà mi sọ̀rọ̀ o, ẹlẹ́dàá mi wá lọ mórí mi ṣe ìpàdé ibi kí mi tó rẹ̀ mi wà kàn gbé wá ẹkùn 3 million naira.
Èlò ₦3 million? Ṣé mo kọ́ tí gbé dání ni?
Ó pọ̀ lọ́dọ̀ tèmi. Owó tó ń gbé dání tí bá wò dáadáa yóò tó $50,000.
Má worry, jẹ́ ká máa lọ.
Ẹ jẹ́ 100,000 fún yín.
But as hold on, calm down, tábàdé hotel màá gbà yẹn lọ́wọ́ ti yẹn sìn. But as from now kò yẹ ẹ má ṣe trial ọ̀ ó ti yẹn sìn, ó ti di àbúrò mi báyìí. Tábàdé hotel yẹn sìn, bọ̀dá mi Kazeem, bọ̀dá mi Kazeem, orúkọ mi ni Kesi Ontario, kò yẹn sìn.
Ontario dù.
Ontario, Ontario.
Ontario.
Ẹ lọ Amẹ́ríkà, Ontario.
Ontario.
Ẹ náà.
Ontario.
Ẹ náà.
Èmi rò pé Canada ló wà ní.
No, orúkọ tèmi nìyẹn, nickname mi nìyẹn. Ó ti yẹn sìn. So bọ̀dá mi Kazeem, ó ti yẹn sìn.
Láti Amẹ́ríkà.
Ah, calm down, ó ti ń bẹ́ o.
Ẹ má bínú, ara mi ti ń yọ ọmọ ẹ̀gbọ́n mi ní.
Ó ti tó, ó ti tó.
Ẹ fúnra kí mo ti ń fara yí ni. Àwọn wá sí fara
wọn. Ó máa yọlá. Báwo fọkànbalẹ̀.
Ẹ fara rẹ abẹ́dọ̀ lọ́la yóò sì bàbá lọ́la. Mo gbádùn yín bọ̀dá mi.
Kò sí wàhálà.
24 hours ó ń gbà. Oh, 24 hours ó ń gbá kiri gbàgán. Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan. Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùwò bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn.
Ẹ lọ sàlẹ̀ báyìí.
Kò máa
Ẹ lọ sàlẹ̀. Ìsàlẹ̀ báyìí.
Kí ọ̀dọ́ ìrò ó ti dárú. Láṣẹ táírù.
Ọ̀dà ìpè wèrè làwọn kọ́.
Nírù. Àjẹyàn lọ́nà.
Ẹ lọ kú dáìbà. Ẹ lọ ọ̀nkú. Báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Ẹ bẹ́ẹ̀ ṣe wọlé, mo sí géètì fún yín, kí ló dé tá a máa fojú di àwọn security? Mo ní ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ dẹ̀ tọ́ọ̀nù wá báyìí, ṣé ẹ lọ́wọ́ mi ni? Ẹ ẹ ọrùn rẹ lọ́yẹ kí n máa wò kọ́ mọ́ ní kí wọ́n wo pàǹpà sórí ẹ pé sá ìwọ ordinary security yìí mo lè ra pàjẹ́. Ẹ mo ní kí ní apàjẹ́, mo ní kí ẹ lọ sísàlẹ̀, ṣé ìbàlẹ̀ máa páàkì sí ni? Ẹ lè páàkì sí ibi tí mo fẹ́ páàkì sí. This is special place. Ó ń pariwo ẹni tó lè ṣe aláàánú, ẹni tó lè transform life from gate man bàbá olówó lọ́jọ́ ọ̀la. Ẹ lè sanwó oṣù mi ni, ẹ lè sanwó oṣù mi ni.
Hello àbúrò.
Sáà
Ẹgbọ́n fún 20K.
Ẹ kí ló 20,000. Sẹ́ẹ̀rà kan bí tẹ́lẹ̀ ní sà. Ọ̀dẹ̀.
Ibo ni ọ̀dẹ tí ń gba kí yàrá yín?
Reception rẹ̀.
Ibi ni.
Bẹ́ẹ̀ni. 20,000 sà. Ẹ káàbọ̀ sà. Ẹgbọ́n mi máa ń ṣe sàfẹ́gbọ́n mi. Ẹgbọ́n mi ọmọ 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 gbogbo bẹ́ẹ̀.
Ẹ ọkú.
Ẹ ló ń pẹ́ o ti sọ̀rọ̀ sẹ́ni tí ó mọ̀ lù ọ́ pa gbàgbó sí ikú pa.
Ẹ ní sùúrù.
Owó ti dínkù mi.
Ẹ ní sùúrù, ó yẹ kẹ́ máa farabalẹ̀ sọ̀rọ̀. Èmi ò mọ̀ èyí bí báyìí tẹ páàkì sí special person bí irú àwọn tí VIP lẹ́wà yìí, general kìíní ló yẹ kẹ́ lọ páàkì sí bẹ́ẹ̀.
Ṣé general ni wá ní àbí VIP?
Ẹ mọ ẹni tìǹú méjèèjì.
Ṣé mi tí mo páàkì sórí àbí òda?
Ó dà, wọ́n ní kẹ́ fún mi 20.
Àlùjọ owó mọ̀ ní agbára o.
Bẹ́ẹ̀ni.
Lórí pé wọ́n ní kán fún 20,000, ó ti sáré pè mí VIP.
Èèyàn kan lọ fún 20 meter, 20K lẹ́fẹ̀ẹ́ fẹ́mi yìí.
Ìwọ náà fún 20K. Ní ìfún olówó, owó ń bẹnu ọkọ̀ yìí, ó ti yọ báwọn. Àmọ́ kí tó lè fún 20,000, for the fact pọ̀ tàmí lẹ́nu, màá fi yà 20 minutes jọ. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún.
Ẹ ló wọn kú.
Hi.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin kọ́ lẹ lówó, ẹni tó lówó gan ní kẹ́ fún mi.
Wọ́n sọ pé òun ní ẹ̀gbọ́n mi lówó, ẹ̀gbọ́n mi bóyá bí wọn tán báyìí, èmi ni mo mú ọyàn. Ṣé òun gbàjọra wa ni?
Ẹ Ẹ
Ẹ̀gbọ́n mi lówó. Ẹ̀gbọ́n tí wọ́n ní kẹjọ kó mi. Ọ̀gbẹ́ni kó mi.
Ẹ ló.
Ẹ̀gbọ́n mi ni ọ̀n.
Uncle tripod.
Thank you very much. Ikú pa ẹ̀mí kan tó sọ, ó ti fẹ́ mú kọ́ as from today, mark my face, you are idiot. Ẹ̀gbọ́n mi lọ bá sọ̀rọ̀ bá ikú pa ẹ́. Ẹ̀gbọ́n mi.
Ẹ lè páàkì síbi tó bá jẹ́ yẹn o. Ọ̀rọ̀ yìí ti yé mi. Ẹ̀yin àtẹ ọ̀dẹ̀ pariwo ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. So audio money lẹ́nu fẹ́ mi. Bá mi fún ní 20K, èmi náà dẹ̀ dúró. Ó wá ní ó máa fìyà jẹ mí. Irọ́ ni, ẹ̀ lówó. Audio mo dẹ̀ máa jó táyà yìí kẹ́ tó jáde. Kẹ́ tó jáde, ẹ ṣì èrè sá. Táwọn audio money olórí burúkú. Ṣé ẹ̀yin méjèèjì gbé mọ́ra ni? Ẹ fún 20,000. Òun náà sọ pé kinní. Wọ́n gbé pàǹpà sọ́run ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ̀yin ni ibi ìbàlẹ̀ máa di bá mi? Tó bá bí ẹni kó bá fún mi 20,000, èmi lè fẹ́ fi audio money gbé. Ẹ fi audio money gbé mi, máa jó táyà ìkẹ́ tó kò bí. Ẹ dẹ̀ gbá mi sá pẹ̀lẹ́. Mo jọ mága lójú ẹ̀ torí pé mo ti kọlà. Ẹ fi audio money lé èmi, owó tí ò kàn mí lọ́wọ́, kò sí wàhálà.
Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan.
Ẹ wà òkè.
Nítorí òmùgọ̀ la ṣe dán.
Àní wọ́n ní security sẹ́, ń gbé parọ́ fún yín. Wọ́n ní security, yàrá wọn sì dà tẹ́ bá wọnú yàrá wọn.
Good evening, sirs. Hi.
How are you?
I'm fine.
Ẹ̀yin kò sí nǹkan kan, ẹ mọ́ pàkéjì ara yín, ẹ̀yin yàrá la fẹ́ gbà.
Okay. List wa lélẹ̀.
Irọ́, ẹ má dolówó láàmú, olówó ìbáyàn wo líìsì, ẹ̀yin ní kẹfẹ́ ọ̀nà ara yín kà, kí ni tí ń fi sí.
A ní range 40,000, 30,000, then a dẹ̀ ní 20K.
Ìnígbè tó háì jù kí n má joyà bolówó ṣe kúmọkúmọ, èyí sì nígbè tó lójú tààrin mo fẹ́.
Okay. Ó wà available.
Ẹ fún wa mẹ́rin.
Ah, kí ló dé?
Ah, sórí ṣèrèkà. Ah, kí ni òde?
Ah, ó ti pọ̀ jù.
Kó pọ̀jù yàrá mẹ́rin. Ẹ̀yin ó mú kèmí ó mú kọ́ bẹ́ẹ̀ ti sọ. Lẹ́yìn tó wá kù, á mọ̀ wọ́n ọmọ tí ayé ẹ̀ ti bàjẹ́ káàkiri tí ò rí ibi sùn, tá a kún fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹlòmíì máa ń wá tí mọ́ mọtí ìlú táwa depression wà. Ẹ̀yin ọmọ ní ẹsẹ̀sẹ̀ dé ni depression rí ni. Ẹlòmíì lè mú ọtí ìgò kan báyìí kó sì lọ rí sínú swimming pool. Ẹlòmíì lè àwọn ẹni lẹ́yìn táwọn ní tó bá gbádùn ara báyìí yóò sì kó ní mọ́tò rẹ̀ yọ̀dà àti ẹni lẹ́yìn lọ́rùn. Irú wọn tí wọn ò rí ibi sùn á fún kí yàrá kan. Ẹ̀mí alára tẹ́yìn bá tí wọ́n ń gbádùn rẹ̀, mo lè bọ́ títí pé ọmọ olónídìí ẹ̀pọ̀ ọmọ láyé rẹ̀ ti fẹ́ bàjẹ́ táàbà rí àwọn tó ń ṣiṣẹ́ nù bí ẹlòmíì kò bá láàmú ọkàn gbọ́dọ̀ ṣe ni. Ẹlòmíì lè mọ rí ibi sùn. Ẹlòmíì tó bá ń lọ bí àti sùn, wọ́n lè fọrun kórun lọ pé wá bí wọ́n sì gbà pátá di ọmọ irú àwọn ọmọ tí wọ́n bá tí wọ́n jẹun àkọ́ fún wọn ní extra yàrá ni.
Kò sí wàhálà.
Àbí àbí kí wọ́n bá ṣe ni?
Ṣé wọ́n fẹ́ Ṣé bó ṣe fẹ́?
Bí wọ́n ti fẹ́ nu.
Oṣù.
Ẹ jọ jẹ́ kí n lójó, ẹ kàn fún mi section yẹn, jẹ́ kí n take care rẹ̀. Ẹ dàkún. Sí future mi lẹ̀ ń wò pé bóyá kí n kó pamọ́ fún future mi. Future mi ò take care rẹ̀.
Oṣù.
Ẹ filẹ̀, ẹ filẹ̀ fi future mi lẹ̀. Ebó ni mo wó lọ́kàn tó bright.
Okay, no problem. Kò sí wàhálà. Ó jẹ́ èlò bẹ́ẹ̀.
Yeah, 120 ní mẹ́rin yẹn, sir.
120,000 lọ́wọ́ fún akọ pé 120K. Ẹ̀yin ẹlẹ́gbọ̀n, 100,000 tí mo ní ó wà ní sèfù, màá fún 20,000 gate man, màá fún 20,000, 80,000 tó kù ẹ̀ mo sì lówó nínú kíní, màá sì transfer sí.
Ẹ ṣe 150 sí kóun náà mú 30.
Thank you, sir.
Ẹ má yàwó, ẹ má yàwó.
Thank you. Ẹ ṣé gan, mo appreciate.
You're welcome.
Ọmọ Yorùbá ni.
Thank you, yes.
Wàá dúró anxiety tó fún 30,000 ọmọlé olórogún. O lè ṣe bí àwọn ọmọ mi Lagos Island, àwọn ọmọ Pétì, àwọn ọmọ Freeman, àwọn ọmọ Kaolin, àwọn ọmọ mi tó bá sọ pé I dash you 50,000, wọ́n kàn, "Oh, thank you." Kí ṣe pé bóyá àwọn appreciate your package pọ̀ bá sì ṣe tọ́ra wa dàgbà láti bẹnu máa bí wọ́n ti ń ṣe lórí 30,000.
I'm sorry.
Tí ló bá bí mi tó bá ní pé mi náà fẹ́ fún ọ lẹ́sà 30,000 kọ́ jẹ́ 60,000 ẹ̀ lé fún ọ.
Ẹ jẹ́ n sáré prepare receipt yín. Thank you, sir.
Kọ́rọ̀mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀. Kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ó ti tárù.
Orí kí ló wà lọ́wọ́ yẹn?
Ó láyà ní ṣẹ́ẹ̀tì àwọn bá wà ní.
Ṣé Táírù Jákírù mẹ́ràn nírù.
Manager, àwọn tí mò ń rí òjò.
Máa jẹyẹ lọ́nà.
Àwọn guys tó wà lẹ́yìn rẹ̀ wọn ò rí nǹkan jẹ. Wọ́n kàn mú bíà.
Ẹ̀gbọ́n, ìwọ́n kú ni wọ́n tẹ́.
Irọ́ o.
Bọ́ọ̀ kú bá ti ṣe gbìyànjú báyìí. Bọ́ọ̀ kú bá ti ṣe ní mọ̀ ní tí wọ́n ní nǹkan kan wọ́n ká lè
Ìyá lọ́kọ̀ gbé. Èmi wọ́n kọ́. Padà.
Ẹ̀gbọ́n wọn kó bóòlù sọ́run ṣé kó máa mú bíà ni.
Lórí èlò.
Ṣe gbogbo èèyàn mi ló
Sọ àlàkó fọkàn balẹ̀. Lọ mú wa kó tó bá máa pọ̀. Tó bá lọ jẹ́ kó wọn náà nínú ẹ̀.
Ẹ̀mí fà fún góòlù o. Ẹ̀mí fà fún góòlù o.
Kọ́mọkùnrin kó góòlù sọ́wọ́, kó góòlù sọ́run tẹ́yìn tí wàá dìtà mí fún wọn lówó lọ.
Lórí 5 million.
Àìmọye àwọn táwọn rí lórí Instagram tó wọ́n padà máa slide into our DM tí mo rí 5K bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n kan tó fẹ́ fún mi lówó, olówó orí Instagram, ẹni lówó lọ gangan kò ní lo góòlù, ó lè wọ́n ní fọ́tò lórí page. Ẹ̀gbọ́n mi tó kọ́kọ́ fún mi lówó tó jọ mí lójú jù la yé nígbèsè ayé ó dà pé Samuel Adébáyọ̀ àbí nǹkan kan ló kọ ẹ̀gbọ́n.
Sọ fún ẹni Àpáyà.
Ah, you don't make me laugh. Send your house. O ti tẹ̀fà fúnlẹ̀ ké fún mi.
Because ó ti ṣe tẹ́lẹ̀ kò ṣe rí bẹ́ẹ̀.
Orí mi fẹ́ yí nígbà tí wọ́n December báyìí, ó tún fún mi bí i 270,000, owó tó pọ̀ pé kí n lọ fi ra síkì. Mo lè ra 40 síkì. Mo kàn pín fáwọn èèyàn ni pé kọ́nà bá mi bless ẹ̀gbọ́n kọ́ bá mi rẹ̀ bí ẹ̀ padà.
Ọlọ́run á dẹ̀ bless o.
Àmì ò.
Àmì àmì àmì. Bọ́lá èmi àti àwọn ilé sápá ló wọ́ọ̀rì wọn.
Ẹ̀gbọ́n, ẹ bá ń gbọ́ ó dèrè kúrú náà, ó dèrè sápátì, sápá ń bá wọn jàbí ègbè sùn.
Ẹ mánéjà, bá mi súnmọ́ wọn, bá mi gbé Jameson ńlá fún wọn. Jameson ẹ̀gbọ́n ló níná.
Jameson láyé 350,000.
350 àbí àbúrò.
Kí ni ṣe ní ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ ẹ̀ pariwo 350 ló lówó lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Ẹ̀yin ẹlẹ́gbọ̀n tó lówó nu family yìí. Àánú wọn ṣe mí, màá bá gbogbo àwọn ẹ̀gbọ́n yín bẹ́ẹ̀ lọ́nà níta. Ó ti yé yín bá màá kọ̀ tí yín. Àbí ẹni lẹ́ni bí dájú ṣe láti jẹ àwọn náà sọ̀rọ̀ tí wọ́n ṣàánú wọn sí
Ti yé yé ẹ̀gbọ́n mi, àjọ wà náà ni.
Àwọn òyìnbó ni àbí pé
Mélòó ni staff yín? Fún wọn lọ fún lọ sọ fún wọn. Kó dẹ̀ gbé fún wọn straight.
Ẹyọ
Ẹyọ kan ńlá gbàngbà yẹn.
Kan tó mú nǹkan tán máa mú.
Ṣé mi mọ̀ nǹkan tí mo sọ?
Wàá gba ayò dáyẹn wọn. Àwọn staff yẹn gan mélòó ni?
26, bó ti bá ka gate man ó jẹ́ 20.
Kámọ̀ kámọ̀ kámọ̀.
27.
Ẹ gba anything.
Nǹkan tó bá wù wọ́n àtóúnjẹ.
Gbogbo nǹkan ní kẹ́ gbà. Ẹ jáyé sí mi lọ́rùn.
Jésì.
Ó bẹ́ẹ̀ tà.
Ẹ jẹ́ kí n kúnlẹ̀, ẹ jẹ́ kí n kúnlẹ̀.
No, stop ẹ
Ẹ̀gbọ́n mi ò láìkẹ́ láti kékeré.
Ìgbéyàwó máa gbọ́ mọ́.
Ẹ mọ̀ kúnlẹ̀.
Àti bàbá
Gbé gbogbo ẹbí ẹ̀. Gbogbo ẹbí ẹ̀ máa gbé gbogbo ẹbí ẹ̀.
Mọ́níjà ìpọ̀ sẹ́yìn o. Ẹ̀gbọ́n mi, ẹ lè lanu mọ́ mọ́níjà yìí.
Ó fẹ́ kí n fọkàn sí nìyẹn.
Ẹ fọkàn sí fúnra ẹ. Ẹ̀gbọ́n mi, ẹ gbádùn ayé yìí.
Òkè máa ti kẹ̀kẹ́.
Kẹ̀kẹ́ kọ́ lélẹ́yìí o. Trọ́ọ̀kì ni.
Máníjà. Ọ̀rọ̀ ẹ pọ̀, kí ló dé? Ó ṣe wà ìwòrán kí ló máa jẹṣẹ́ yẹn.
Ẹ má ṣe pé
Kéèsì òǹta èrò ni. Kéèsì mo ti bá yín jíṣẹ́ ọmọ àgbẹ̀ wá sí. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn ṣe é dúpẹ́.
Brother.
Èèyàn rèé kéèsì.
Oníbàjẹ́.
Ọmọọba òun bọ̀.
More bless baba.
No, ẹ má pariwo. Ẹ má pariwo. Ẹ̀gbọ́n mi ò lẹ́ka ẹ̀ processing. Wọn ò láìkẹ́.
Brother, nice one.
Ẹ gbádùn lọ, ẹ gbádùn lọ.
Ó ṣe nígà.
Kéésì ọ̀tàrò, kéésì ọ̀tàrò, kéésì ọ̀tàrò, ẹlẹ́gbàgbà kọ́mẹ́nà, kọ́mẹ́nà, kéésì ọ̀tàrò. Ìdí tó ń jẹ́ kéésì ọ̀tàrò, ọ̀tàrò, kéésì ọ̀tàrò, kéésì ọ̀tàrò.
Wọ́n ti gbà tọ̀wẹ́.
Ẹ̀gbọ́n mi ló ń gbọ́ tí kò wà bá. Ẹ̀gbọ́n tó
Ee, nuisance ló yẹ tó ń pariwo bẹ́ẹ̀.
Tálẹ̀ pé wọ́n chance.
Àláyé máa farabalẹ̀ o.
Kí ta ni ó farabalẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe. Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe.
Mo pẹ́ one chance, mo ní nuisance ló ń pariwo yẹn. Ṣé driver wọn náà ni?
Irọ́, ẹrú wọn ni mí. Ẹ rí pàjọra wa. Ẹ̀gbọ́n tèmi lẹ̀ ń wò ó. Ẹ wá kó fẹ́ góòlù sọ́rùn. Ẹ fi ń ṣe wọ́nranwọ̀nran bẹ́ẹ̀. Ẹ mú bí ẹ̀gbọ́n mi nìkan fún yín ní nǹkan tó dáa. Ẹ wà ń bẹ̀rẹ̀, ẹ̀ ń gara síra yín. Ẹ mọ́ tẹ̀ ń ṣe o.
Ábìnú nígà. Màá téèyàn bá ti rí àti pé òrówó rí.
Ta ni òrówó rí?
Ẹ ló ṣe máa kórè eléyìí ní fake.
Àánú rẹ̀ ń ṣe mí.
Òrówó rí.
Ó ti lọ bọ́rọ̀ post. Ìrówó rí, mo wọ dọ́là sára. They play my fans.
Kọ̀fáàmù ni òrówó rí o. Àdírẹ́sì pọ̀ jáṣọ lọ. Bọ̀ nígà bóyá ń pálá ìwọ yẹn kàn ń pèrò ní súnmọ́ wa kájọ wa.
Wá jẹ́ ká wọnú ara wa.
Ọkùnrin ni wá.
Tàbájọ́kùn nǹkan ọ̀gbẹ́ni ẹja máa sọ nǹkan tí ó bára wa lára mu ni o. Ẹ má jà sí ti ara wa bí kájọ mọ́ bára wa sọ̀rọ̀, ẹ dákun.
Ṣé bóyá ń sọ̀rọ̀ kan yẹn, atẹ́gùn lè máa gbé lọ, jájọ sọ.
Ọfọ kan sí silent.
Wọnú wa bàbọ̀.
Èmi ẹ̀ wọnú yín máa jáde, èmi gẹ́gẹ́ wọnú yín.
Jájọ fọtí sọ̀rọ̀.
Kájọ fọtí rọ̀nù ara wa.
Kárísì.
Àjọ fọtí reason ọmọọba.
Fọtí rísìn. Èèyàn tẹ́ni màkànákì igbó làbí.
Ṣé bẹ́ẹ̀ máa pí ẹ ṣá?
Àwọn pèmí pèmí.
Wàá gba ìbọ́dà mi. Báwo ló ń lọ níjà?
Kò sí nǹkan kan sẹ́yìn ọbẹ̀ o.
Ọmọ lánìí náà o.
Èmi sọ mẹ́rù.
Gbà síbẹ̀. Èkó ló ń pò kọ mi. Èmi ló máa ń pè ní Lagos State.
Sáláwo lẹ́yìn ni. Tó bá yẹ pé ẹ̀yin náà jaláwo, èmi ọmọ bíi tẹ́ rí lé sí ọbọ̀ àjẹwà náà.
Enjoy. Ó kẹyọ kan. Wọ́n náà ti wọnú ẹ̀ nìyẹn.
Tẹ́ bá fẹ́ ìṣẹ̀lẹ̀ kẹta ọ̀yẹ̀kẹ́ sọ pé igwe.
Ẹ ta. Ọ̀tí ọba náà ni mi ò ní kankan síbẹ̀ ni.
Sọ́ba ní ni.
Wàá ti máa gbọ́.
Ẹ lè ṣe ní ọba sọ́run ẹ̀ bá lórí ohun gbogbo.
Ṣé kò pọ̀ létí ẹ ni?
Tọ́ ẹ bá ba lórí ohun gbogbo ní ẹ̀ ní bí akẹ́gbọ́n mi ẹsẹ̀ ọ̀dà James.
Wà ṣáà jọ
Ẹgbẹ́ wọ singlet wọ dọ́là.
Olówó ìpariwo.
Ọmọ bá fàdà ọjà sọ̀rọ̀. Ara yẹn báwo lè jẹ́ sí ẹ?
Irọ́, ọ̀rọ̀ àlàyé kan o, ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n ẹ̀ kankan àbẹ́gbọ́n àdúgbò?
Àjọ wà bíi 5 and 6 báyìí ni. Ọmọ ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi ni. Ọ̀sẹ̀ dé láti ìlú ọba ni.
Ẹ̀rí pé náwó bí ẹni tẹ́wọ́ kò náwó bí aráàlú sẹ́yìn ò níyàn lu èbò ni.
Aṣọ́gbọ́ ẹnu ẹ tó ń dúró kàrà tó ń dún koro yẹn, ṣé àwọn tó rí àjọ olóòórùn lójú ẹ? Tó bá gbọ́ bí gòlù ṣe máa ń dún wọ́n bọ̀, máa ń dún worowóró ní bí agolo, kò kí ń dún ṣẹrẹ́ṣẹrẹ́.
Bàbá.
Ṣé ò létí ni? Ṣé kò dún létí ẹ ni?
Ìlú tó bá ní saworo náà ó dùn worowóró.
Enjoy.
Worowóró rọrùn ara wa láìsọ ọmọ òwòrò.
Ontario ló ń gbé.
Ontario ni wọ́n ń gbé. Irọ́ kìí sọ Ontario o. Kí lẹ́yìn sọ?
Ontario Canada ló wà ṣá, ara Canada.
Wọ́n yìí sara kara rẹ̀ nítorí ṣẹlẹ̀ ni pé owó wọn ibi wọ́n ti hit owó Ontario ni. Ontario wọ́n fi ń jẹ́ ìnagijẹ nickname. Àwọn Amẹ́ríkà gangan wọ́n gbé ibẹ̀ ní àwọn fámìlì wọn wà.
Yankee ló ń gbé.
Yankee ni.
Ìgà alpha.
Ẹ̀yin náà tẹ bá láwọn èèyàn Yankee ẹ pè wọ́n. Yankee ń dùn, ẹ jẹ́ kán ṣàánú tiyín náà. Ẹ kàn mọ́ wá bí kẹ́ mọ́ bí akẹ́gbọ́n mi ṣẹ̀ṣẹ̀ máa ọ̀dà fún yín.
Tó ń jábọ́ tán mú ẹ sí padà yẹn, kí ló ṣẹlẹ̀?
Ṣó ti mú nǹkan tó jẹ́ mi ẹ lọ ni?
Ẹ̀gbọ́n kí ló ṣẹlẹ̀ sẹ́fẹ́ máa wọnú mi ni?
Ọdún sọ yẹn pọ̀, àwọn tó jókòó ibà inú òkè.
Ṣó dáyé mọ̀?
Tójú bá dáyé mọ̀ olówó ṣe gbogbo tán o. Tójú bá dáyé mọ̀ ẹ fún mi ń bèèlì $100. Ẹ mọ nǹkan tẹ́gbọ́n mi ti gbé sí mi láàrin. Ẹ ń wáyìn ara Ẹ̀gbọ́n ti bá gbà ìní fún ilẹ̀ mọ́ o.
yín. Irọ́ fún ẹ lówó ni.
Torí ní ìsìn náà mọ̀ sọ pé wọ́n fẹ́ yà kọ́tọ̀ ìní fílẹ̀ o.
Èèyàn kan ti ké sí ọ̀tá rò àbí kí ló pera ẹ̀ ń sìn náà, calm down. Ó ti yé ẹ.
Ẹ̀gbọ́n ẹ̀ tó lọ ẹ̀ àáfà tá a lè jọ ṣe nǹkan kan ni.
Kí lè fẹ́ jọ sí aráàlú Ìbàdàn yẹn ará Nàìjíríà bó lẹ ti fẹ́ jọ trasat.
Ó máa ń wọnú àwọn Iṣẹ́ máa ń wá látòkè.
Ó lè wọnú ara wọn ẹ̀gbọ́n. Irọ́ ni. Sẹ́yìn náà àwọn èèyàn ń gbèrú.
Ó yẹ.
Ẹ mọ̀ wọ̀lú. Plan èmi àtẹ̀gbọ́n mi lálẹ́ ni pé. Lálẹ́ yìí, a fẹ́ sọ́dà gbogbo tẹ́ yìí. A club lálẹ́ yìí. Ìwọ̀n bá wọn yẹn tá a bá bá ń bẹ̀ ẹnì kankan ò ní wọlé mọ́. Àwa lámọ̀ control nu bẹ̀. Hòtẹ́ẹ̀lì kọ́mọ̀ ti kùn, á ní káwọn èèyàn má wọlé mọ́. Á sì sanwó bẹ̀ ẹnì kankan kò sì ní sùn. Inú ń bí èmi àtẹ̀gbọ́n mi.
Ìyẹn lálẹ́ ya yìí.
Lálẹ́ yìí, tó bá ń gbọ́ lálẹ́ yìí, wọ́n dáràn. Sáré sálù wàlà sálámù. Tó bá ń dùn ẹ̀kọ́ kọ́ àǹtí yìí ní ìsìn. Ẹ àǹtí kẹ àǹtí tí ọ̀la yá yìí. Á padà gbẹ́lómi fún yín tó láyà.
Má lọ bẹ̀ ẹnu jáwáyà, ayé labo.
Ayé labọ́lá.
A ní sùúrù.
Ẹ lá nǹkan tẹ́fẹ́ la ayé labọ́lá.
Enjoy.
Tó bá sí pé gbọ́n ẹ ra nǹkan fún wa ni, ó yẹ kó gún ẹ lẹ́nu ni. Ẹnu ẹ tó ń lọ sókè tó ń lọ́lẹ̀ yẹn, wọ́n máa gún.
Ẹ̀gbọ́n ẹjọ ẹ fi ti ń ṣe tiyín.
Ṣọ́dà àbí?
Ẹ dákun. Tàbájú mọ̀ pé ẹ fẹ́ gara sí mi èmi náà gara.
Kí ló sọ?
Bá ẹ fún mi lásùn 40.
Kí ló sọ?
Táírò ó ti tárù láṣẹ mùtáírù jákírù mẹ́ràn nírù.
Àríkẹ́ pìrìọ́dà. Àríkẹ́ alpha. Báwo ni wo? Mo ti wá ilé àtẹ̀kùn tí mo ti fẹ́ gist.
Kí ló ṣẹlẹ̀?
Àríkẹ́, ṣé o rí nǹkan tí mò ń smell ní hotel yẹn ni? Ọmọ bọ̀bọ̀ tó lọ́ọ̀jì sí bí báyìí o, Táírò àbí kí náà, bọ̀bọ̀ yẹn náwó jẹ. Bọ̀bọ̀ yẹn ti náwó pa. Láàrin 3 hours, tí mi bá exaggerate, owó tí mo calculate bọ̀bọ̀ yẹn ti ná is close to 7 million.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ó wórí gbá ni, kò sí àsùn kankan lórí gbá, mo ti ra everything.
Bọ̀bọ̀ yẹn bad.
Bọ̀bọ̀ yẹn hot.
Ó hot gidi, seriously.
Alaye, èmi ti make up mind, mo dàbí máa wọlé kanlẹ̀ tí bọ̀bọ̀ yẹn, mo sọ́rí gan.
Aláyé, iṣẹ́ mi ni o, má gorí iṣẹ́ mo yẹ lọ serve lẹ́ẹ̀kan yẹn, mo wọlé tì ni o. Mo mú dọ́gì fún seriously, iṣẹ́ mi ni má oúnjẹ iṣẹ́ o, má dorí iṣẹ́ mi o.
Àríkẹ́, wàláhì, president olóṣó ló yẹ kó máa pè é.
Mọ́mí jí o, ẹ pẹ̀lẹ́.
So lẹ́nu sísìn ìbá bá sharp shooter ayé ni ẹ́.
Ó ṣẹ̀ṣẹ̀ mọ ni.
O ti sáré wọlé kanlẹ̀.
Yẹ́yẹ́.
Anyway, àjọjẹ ló máa ń dùn for the fact pé wọlé kanlẹ̀ yìí mi pẹ̀lú mi ò ní.
Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ mọ nǹkan tó ń ṣe o.
Ṣé o mọ̀ ọmọ ní sójọ́ kọ́lí ẹ̀ ní ṣó jẹ́ dáàdì dọ́là pọ̀?
Iṣẹ́ mi ni o. Iṣẹ́ mi ni, mi mọ nǹkan tó ń ṣe, mi ò fẹ́ o. Mọ nǹkan tó ń ṣe o, jẹ́ kórìí ẹ pé o.
Tẹ̀dúró náà, èló ló fún ìgbà tó wọlé tì?
Ọmọ, tó bá rí bọ́ọ̀sì dollars, tó bá rí bọ́ọ̀sì owó, bọ̀bọ́ yẹn ẹrù ni. Mi ṣeré o, bọ̀ nǹkan tó sọ fún mi ń sìn ni wípé wọ́n ṣe máa gba pásù kan ni àbí pásù méjì, àbí tó bá ti dọ̀la kí n lọ pàdé òun, ṣé you understand? But mo ní kó má worry, mi ìfẹ́ rush jẹ́, mo fẹ́ jẹ́ kékèké.
No, mi understand.
Tó bá ti dọ̀la máa lọ pàdé.
Yìí ní gbẹnu sọ omi ìpè wọ́n fa ẹ̀ lówó ògbà.
Ẹ mi ò fẹ́ bẹ́ẹ̀ ni. Pásù kan yẹn ò lè dá.
Wèrè padà Nínú oṣù sọ́run wọ́n ti èsì kókó gbà yẹn sápò wàá tọ́jú ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi máa wọ, ọ̀rẹ́ ẹ̀ tí ń bọ̀.
Màá rí ẹ later.
Báwo ni?
Àríkẹ́, Bísí, Àríkẹ́, òkè ẹ ti rékè àbí èmi mò ń pè ìyá ìwọ náà sá wọlé ojú ìyá yẹn abo ẹ̀yin olórí burúkú yìí.
Ló ṣẹlẹ̀? A nínú tọ́lẹ̀tì.
Àwọn ló máa ń dùn jù.
Kí ló máa ń dùn bíi ti báwo?
Mo fẹ́ bí o ṣe ẹ.
Mo wá bá inú room yín.
Èrò pọ̀ àwọn room yẹn.
Mo máa ń pariwo ni ìdúgbò tó wà ń bí mi.
O máa ń pariwo.
Mo máa ń pariwo.
Wọ́n á lè fọwọ́ bo ẹ lẹ́nu.
Kò lè ká. Ọ̀tẹ́rò kò lè ká, kò lè ká.
Sẹ́tà wọn ọgbọ́n.
Ọmọ ní agbára.
Ọgbọ́n sẹ́tà wọn ọgbọ́n. Ọgbọ́n kan la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n ló jẹ́ ní.
Tèmi, báwo ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń làágùn báyìí?
Ẹ ṣé mo lè lágùn ni? Kí n ṣe pé mo ń làágùn, kí ló kàn ẹ́?
Ó kàn ní kí n béèrè ní o.
Ẹ ṣé mo lè lágùn mọ́ ni?
Bínú, ó dẹ̀ tún ń saint bákan bákan yìí.
Mò ń sèǹtì bákan bákan bíi tòbúkọ àbí ọ̀dẹ̀.
Ó ti lọ, ó ti lọ. 24 hours.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń bá fà?
Ó rọ̀rẹ́ ni.
Kí ló ṣe?
Owó yẹn ń làágùn náà. Ó dẹ̀ tún ò gbọ́ ohun tó ń jáde.
Normal, ṣé iṣẹ́ wa ìkòtò kéèyàn làágùn ni?
Ṣé òun wà ní?
Àwọn rọ̀ ṣèbí sí àárín ìwọ́n tó fi ń wáìn ni.
Ṣé ìgbà òkè bóyá lajú kọ́sítọ́mà wà nígbà tó ń dá lóhùn tó fi ń làágùn àbí ìwọ ṣe làágùn?
Ẹ kí ni àkọlé ìṣòro ẹ gangan mo fẹ́ mọ̀?
Mo kàn ní kí n wà concern pa ẹ̀.
Wàá wà concern.
Ok. Ah, tí kí ni fi ṣe
Pé kí nìyẹn?
Ẹ ṣé mi lè béèrè nǹkan tó ṣẹlẹ̀ ń
Ah,
Ah, náà lè béèrè. Madam Gist Lover second. You welcome.
Èmi gbé fún yín o. Ẹ gbà. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́, mo gbé fún yín o, ṣùgbọ́n lórí.
Ọkọ̀ òkè agbé fún yín.
Ẹ̀rọ kan la máa wí, mẹ́sàn-án lẹ máa sọ.
Ẹ ṣé mi tún lè béèrè.
Ọlọ́run bá yín yanjú ẹ̀.
Ẹ lè béèrè torí pé Gist Lover second ni yín.
Ṣé èké ni mí lóòótọ́ ni?
Èké kẹ̀, ẹ̀yin èké. Ìkà ẹni tó bá lékè ní ìkà ẹ̀yin tó yẹ pé ṣé ẹ fẹ́ gbọ́ gbogbo àwọn two dead not non follow yín yahoo soja torí Ameb of Nigeria Limited tẹ́ jẹ́.
Ṣé mo ẹ dúró náà, ṣé ṣẹ̀ṣẹ̀ ní pé tí nǹkan bá ṣẹlẹ̀ kí n sọ, ṣé ó jẹ́ṣẹ̀ ni?
Kò ń ṣẹ̀ṣẹ̀, òun náà lẹ ṣèké títí tí ẹ wá kúwù ń bètè. Ẹ̀rí ọwọ́ torí láìlọ́ọ̀nù nìyí, ṣé ẹ mọ̀ ni ó wà lára yín.
Ọ̀rọ̀ tọmọ yìí sọ sí mi pọ̀ o. Ẹ dúró náà, ṣé mò ń ṣèké gangan lóòótọ́ ni? Àbí ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ pé ọjọ́ tí màá yẹn gbé ìyàwó níyàwó àmúdẹ pọ́kó ẹ̀, múdẹ ṣàlàyé fún pé ọkọ yẹn àbí ṣé nǹkan ìgbà mi tó bá dẹ̀ tún jí ọtí tà ń bí báyìí, máa tún pe mánéjà, máa ṣàlàyé pé nǹkan báyìí báyìí lọ ṣe. Ṣé èké ni mí ni? Ṣé mò ń ṣèké ni? Ṣé kò wá dáa kí ọ̀n náìsì ni? Ṣé kò dáa kí ọ̀n náìsì ni pé mò ń sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Orí mà ṣòro ṣe fáwọn èèyàn o. Wẹ́ bóyá kí mi náà dẹ̀ change wa mi.
Ọ̀táìrò bàbá àdáyé.
Báwo ni?
Bàmí mo wà.
Láti mo sọ lójú ẹ̀rọ láyé báyìí.
Bàmí àjọ wà nù báyìí rẹ̀.
Wọ́n ní wà nù bá.
Aláì bàmí.
Àgbáyé. Ìṣàwà òkè.
Bàmí mo wà mo kàn lẹ̀ mọ́ yín o.
Wọ́n ṣà sanwó oṣù fún ẹ̀rọ láyé báyìí.
Kọjá àfaradà.
Ọlọ́run ayé wa. Lọ bá lady manager yẹn ní kó bá gẹ̀ ẹ́ sọ̀rọ̀, ní kó fún ẹ ní oúnjẹ two plates.
Bàmí ọ̀táìrò. Ọmọ kí àwọn aláyé kan máa wálé every week.
Wo bí wo má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti là.
Ẹ jọ, ẹ má bínú, ẹ̀yin ni mọ́níjà bí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ah, Olúwa ṣeun. Ẹ̀yin àwa aláṣẹṣẹ wọnú hòtẹ́ẹ̀lì, èmi àti ẹ̀gbọ́n mi.
Ó tọ́ nípa gba yàrá mẹ́rin.
Àwa ni, àwa ni.
But ṣé àwọn àlejò yín tún ṣì ń bọ̀?
Àwọn ìdálejò a kàn gba yàrá mẹ́rin, méjì extra. A kàn ń kó bóyá lè ra ọmọ aláìníyàá kan, ọmọ tí ò lẹ́bí lára kan, tí ọmọ ibi tó fẹ́ sùn kákan mú un. Sórí sálà wa àìsí ṣe sórí sí règún.
Ó dẹ̀ dàbẹ́.
Ìran Yorùbá ní í ṣe mo ti tiẹ́ lórí rí sọ̀rọ̀ tí ọjọ́ tí ọmọ ti flashback. Àwọn òsínú ẹ̀. Èmi àtẹ̀gbọ́n mi wá nídìí obìnrin, àwọn àsọ̀run tó dáa ni o, bí àbí 10.
mélòó Tí bá get in that I need àwọn obìnrin.
10.
10.
A fẹ́ tẹ̀ wọ́n pa nínú yàrá ni.
Ẹ̀yin mélòó?
Àwa méjì.
Ẹ̀yin méjì, ẹ wá ní ìdòbìnrin 10.
10 girls, ọmọ 10. A fẹ́ tẹ̀ wọ́n pa ni, mi àti brother mi. A fẹ́, ó yẹ kó yẹ yín, a fẹ́ tẹ̀ wọ́n.
Like tẹ̀ wọ́n.
Ayé.
Kò sí wàhálà. Ṣé nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé kí lẹ sọ?
Àwọn bàbá àlejò mọ́ra ni
Ẹ ṣe yọ manager hotel lèmi náà.
Ẹ̀yin náà manager bí kan ní mí.
Ẹ kò ní mí ni ẹ wá wọ̀ ẹ́ ṣe rí ìyẹn ló kéré jù. Tẹ bá fẹ́ ọmọ 100, èmi máa produce ẹ̀ fún ẹ̀yẹn ṣàṣẹ mi dáadáa.
Producer ní ibẹ̀ sí wa.
Àní máa ṣe gbogbo ẹ, má wọ, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ṣe ti gbọ́ ẹ ọmọdé.
Ẹ bá a produce ọmọ tó lálùbáríkà, kí sọmọ tá a sọmọ tá yẹ wọ́n bàjẹ́ o, ẹ fún àlọ́mọ tó dáa.
Mẹ́wàá.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan kéèyàn náà máa jáyé ẹ nínú 20 wọn bá wa mẹ́wàá.
Tó da tó dúró tọrọ, ẹ má wọrí, ẹ fọkànbalẹ̀.
Ẹ ṣeun gan, ojú mi ti manager ìgbé mi náà ṣe ń ṣe pẹ̀lú èèyàn gidi. Bólówó tán o, bọ́ọ̀bà lówó lọ relate mọ́ lówó. Hello, who is there? Hello, táwọn ọmọ ẹ.
Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù láṣẹ mùtáírù jákírù mẹ́ràn nírù máa jẹ̀yàn lọ́nà Èkó ló wà lájú ẹ o. Èkó ló wà.
Ṣé ẹ̀yin náà ti ráwọn ọmọ ẹ Candy rẹ̀ ya tán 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 tán, jẹ́ kó rí Mílíkì rẹ̀, Black rẹ̀,
Ẹ má tọ́nù, ẹ má tọ́nù.
Sandra lélẹ̀.
Sandra rẹ̀.
Ẹ mẹ́jọ kọ́ rí ẹ̀. Ah ẹ.
Sandra ló ń ṣe bí slippers.
Ẹ̀yin náà ní kọ́ dúró
Ẹ dákẹjọ mọ́níjà, ẹ só lọ́ọ̀fù.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ só lọ́ọ̀fù.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ìwà burúkú, ìwà yahoo sójà lẹ́wù, ìwà ẹ̀yìn òfò. Kò dáa.
Ìkà.
Kò dáa. Ẹ̀yin náà, agreement tàjọ ní ọmọ 10, ẹ lọ márùn-ún ṣàkúṣàkú wa.
Ẹ ṣe ráwọn márùn-ún, ẹ máa manage wọn ni, torí weekend kálá wà, during the week lẹ́wà. Tó bá yẹ pé weekend lọ́wọ́ wá ní gbogbo wọn máa ṣe balabolo ní, àmọ́ during the week gbogbo wọn ló ti padà sí school, so ẹ fọkàn balẹ̀, ẹ má worry. No, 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 ẹ má worry, ẹ má worry, à ń sẹ́ẹ̀tì gbogbo ẹ náà.
Ẹ wọlé ilé rí, ó dàbí bọ́tù product ìfẹ́ kọ́ mi.
Ẹ fi gbogbo yẹlẹ, ẹ lù wọ́n bẹ́ẹ̀, ẹ lù wọ́n bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yìn wọ́n ti gbé wá bá sì ṣe pín rèé. Ṣé rí gbogbo àwọn mọ́ra wọn, ẹ tì wọ́n lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, kẹ́gbọ́n mi ọpẹ́ kẹ́ mọ́ wọn. Ẹ̀yin nìkan èèyàn márùn nìyín, ẹ tira yín wá sọ́dọ̀ tèmi kẹ́mi ọ̀ kí n.
Ẹ̀ka yìí kò lè possible ní ẹnu iṣẹ́ lèmi wà.
Ẹnu iṣẹ́ kí lè wà?
Ẹnu iṣẹ́ ni mo wà.
Àmọ́ bá sì máa yọ síra wọn.
Kò lè work, kò lè work. So àwọn márùn lè máa wọn bẹ̀yẹ máa ṣe. Ẹ̀yin náà ẹ wò ó sìn. Tó yẹ kí bí irú ẹ̀gbọ́n yín sìn kéèsì ọ̀ǹta ẹ̀rọ ni mo lè mọ bí mo ṣe máa ṣe tó ti yé yín. Àmọ́ ẹnu iṣẹ́ mo wà, ẹ má bínú.
Mo ní kẹsùn tìmí ẹlẹ́nu iṣẹ́ lẹ wà. Tẹ bá fẹ́ sùn tẹ̀gbọ́n mi.
Mi ò lè sí lẹ́nu iṣẹ́, màá mọ bí mo ṣe máa ṣe mọ́ra wọn.
Ok, available fẹ́ gbọ́n tẹ̀dọ̀ mi.
Ó ti yé mi, wà available fẹ́ yín. Ṣé ti yá?
Alájọbí á dà fún yín.
Alájọbí á dà fún yín náà. Alájọbí á dà fún yín.
Ẹgbọ́n mi lọ́dún.
Ah, no, ah, oya.
Ẹ pẹ̀lẹ́, ẹ dákun, sẹ́ẹ̀lì kẹyìn kẹ́ jùdí. Ẹ kẹyìn kẹ́ jùdí.
Oya, oya, oya. Ẹ̀yin náà ṣe ṣe rẹ́ni. Ọ̀pọ̀ gbọ̀nsẹ̀.
Èé, ẹ̀yin náà bá di. Ọlọ́run ẹlẹ́dàá wa yóò sọ wa. Bọ́tẹ́ Ọlọ́run bí ọ̀tẹ́ Ọlọ́run, á sálù bẹ́ẹ̀ náà ni. Script tó bá ti wà wọ́tìrì náà tẹ́lẹ̀, èèyàn sálù bẹ́ẹ̀. Ẹ̀ ìyá wa alábíàmọ́, ṣẹṣẹ́ ilẹ̀ náà fi ń bọ́ family.
Wọn ti bímọ ẹ̀ka yìí.
Ẹ má bínú. Ọ̀ya, ẹ tó gbà báyìí, ẹ tó gbà báyìí, ẹ tó gbà báyìí, Ọlọ́run.
Ó yá, ẹ̀ka túwọ̀kẹ́ ṣe dáadáa.
Ẹ mọ̀ nira yín láàyà, kò sí nǹkan lẹ́yìn yín, ẹ má wọrí.
Ẹ̀yà, ẹ̀yà, ẹ̀yà. Tí ojú bá ti yẹjú, kí ohùn kó má yẹ, àjọ wà ní o, àjọ wà ní o.
Oníjà ẹ sì gbọ́rọ̀ mi wò, ẹ gbèrú mú ẹ ní.
Àní kò ní ká ẹ wò CCTV camera wà ní.
CCTV camera wo ni ògbọ́n gbàdá sọ pé ìpínlẹ̀ àfẹ́lẹ́kù fún.
CCTV camera tètè máa lókè lọ bá wọn. Àjọ wà ní sẹ́ẹ̀, àjọ wà ní, ẹ máa lọ.
Ẹ fọwọ́ lé mi lẹ́yìn, fọwọ́ lé mi.
Ẹ máa lókè kúrò nínú kí ló ń ṣe bọ̀dá yìí, bọ̀dá yìí ẹ serious o. Ẹ wo kójú bá yẹjú o, kóhùn máa yẹ ó yẹ yín. You see me, I see you later.
Big fish inú ọgbọ́n yẹn.
Ẹja ńlá Ọlọ́run.
Ọmọ Ìlọrin, Ìlọrin ọmọ òfò. Sójà mọ̀ tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé ẹni tí ó mọ̀ wá ó lè ra aṣọ méjì fún wa.
Méjì.
800 pa.
Big baller ni gbogbo yẹn sí.
Ọmọ ó tẹ̀ tí wá gbọ́ information tí mo gbọ́n pa ẹ̀. Wọ́n ló máa lo one week bí.
Ó ti dùn.
Ọmọ àwọn ayé tiẹ̀ lọ́la.
But bàbá mi tó bá lọ bá wèrè dé ńkọ́?
Yóò bẹ́ẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìbọn ní kí la fẹ́ fi wá bàtà o.
I trust you ṣá, bàbá mi.
Máa yìnbọn gba etí.
Ah, bàbá mi, I trust you.
Tí ò ní gbọ́ràn.
Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́.
Á wọlé sí lára.
Nígbà tí ó ń ṣe pé ẹ lọ aṣèré.
Ọ̀tárò lára tí mo sọ yìí o, ọ̀tárò ló ń lówó lọ́wọ́ gan-an. Ọmọ mi ò lò ọ̀tárò lò.
Ṣọ́tà ìrò lórúkọ, ọ̀tá ìrò lórúkọ. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, ọ̀la la máa yé ti iṣẹ́. Mo dẹ̀ fẹ́ kí o wá síbi iṣẹ́. Ṣé yẹ bọ́ wàá tètè máa lọ sí because mi fẹ́ kí wọ́n ka ẹni tí ó yẹ kí iṣẹ́ bá máa bọ̀ lọ́wọ́ ó yẹ.
Ẹ̀yin guys, bọ̀bọ̀ yẹn fúkẹ́fúkẹ́ ni wọ́n bí yé wọ́n bí ya ẹ̀.
Ajé. Ṣó máa lóun ìyàwó rẹ̀ tó bọ̀ ṣá?
Kẹ́ kò lè bọ́ta sáré.
Ó yá pa lámbà. Èyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀.
Hello, manager. Ẹ̀yẹ mo nídìí àzú kan. Àbẹ̀yẹ girls, kí lẹ fẹ́?
Azu is okay. Very okay.
Oh, what about you?
Yeah, I'm fine. I'm fine.
How about you? Àbí kọ́mọ́ lẹ sí wa ni?
No, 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 no.
Okay. It's okay. And moreover, my brain is light, so.
Oh.
And I needed something to chew.
See, brain tí ẹ bá light, brain àwa tó kù light light.
Like I'm not talking to you.
Like I am talking to you.
Whatever.
No, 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 I calm down. Àwa síbi wá gbádùn ni, àwa síbi wá jà now. Come on. Sorry, hold on. Mo pe àbókí tó bá mi ṣẹ́wó yìí.
Oh,
Hello, Muniru. How far? You don start be that. I wan change my money. What? You dey mad?
Uncle Ontario, right?
Yeah, you get Peton KC Ontario.
KC Ontario. Mo ní èèyàn kan tí mo lè bá yín pè tó lè bá yín ṣe dollars yín.
O sure?
Yeah, very All right.
Ó yá pé náà. Ọmọ máa gbádùn gan lé mi.
KC Ontario.
Ah, ọmọ àbí kí n.
Oh.
No, mo ò ní ṣe bẹ́ẹ̀.
Hello?
Torí tí n bá ṣe bẹ́ẹ̀.
Mohammed Alpha.
Mo ṣàwọn olówó kan tó yẹ pé wọ́n fowó fọ́mọ lẹ́nu.
Why you don't quick pick your call now?
Èmi máa gbé yín débẹ̀ ni.
Ah, I've been calling you. Oh, Alpha, how much be dollars now? Ah, Habana. It's 1 3. 1 2. Casey Ontario.
Yeah?
Only 1 2.
1 2.
Yes, sir.
No, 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 it's 1 3. Báwo ni màá pe àbókí mi máa ṣe báwo ni? Ìyẹn ló kéré jù. Báwo ni?
No worry, I go call you. I go call you. I go update you.
How are you? Báwo ni? Ọmọ yìí máa jọ ọmọ yìí lójú. Mo máa bless ẹ. Ọlọ́run ọmọ gidi ni.
Thank you, sir.
Kí lorúkọ ẹ?
Tèmi.
Tèmi.
Thank you, sir.
Máa rí.
Thank you.
Máa rí, máa rí ẹ. Fọkànbalẹ̀. Lẹ́yìn àní sùn wọ́n jú. Ọlọ́run. Let's go, let's go, let's go, let's go. Ah. Ẹnu ọ̀nà kò lè tó yẹn. Ayé ni irú mọ̀lẹ́ jẹ kú. Ọlọ́run.
Ó ga jù.
Ẹ ṣe ní bó ṣe wọ̀ ẹ́. Sí wàhálà. Ah, ọmọ ọ̀gá. Ayé dùn jẹ́ ìyá lọ. Jẹ́ kí n bọ́ bàtà mi. Ah, gbẹ̀gbẹ̀ ni o. Ah, easy, easy. Ah. Ah, ga ọ. Má wọrí sẹ́.
Ẹ bọ́ sí mi tó káwa ká.
Ti yé yín. Kí ni yín náà ó tó gún.
Ẹ ní sùúrù, kí ló dé? Ẹ rọra. Ẹ̀yin lẹni bọ́dì mi, Ọlọ́run ló lẹ̀mí mi.
Really?
Ọlọ́run sẹ́.
Ó ga.
Ó ti morúkọ mi pé jù. Ó ń ta irun.
Ontario.
Ọmọ ó ti morúkọ mi pé jù. Wọ́n wá fi Kẹ́sì wọ́n á pè tán Kẹ́sì Ontario.
Casey on
Ontario, you get it.
How do you like your BJ? Do you like it slow or fast?
Ayé mi, my life. Mo like it slowly. Ah,
You like it slow, right?
Ẹ mọ̀tò lérí ní pápá ibi tí wọ́n ti ń ṣe é làwà ẹ̀ mọ̀ sí gbogbo rẹ̀. Ẹ alá ẹ wá gbọ́ ṣẹ gbọ́ ẹ gbọ́ alábìàmọ ni mi, ẹ dákun, ẹ ṣe ń jẹ́jẹ́.
Ṣé bó ti sọ pálábìyàmọ̀ ni mo máa wá fún ẹ lóúnjẹ.
Ah, ìyá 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 ìyá, ẹ ní sùúrù àyà ọmọ pé bó ti wà yìí,
Tí wọ́n bá pè àwọn ìpàdé òbí, ó lè dúró fún ìyá, ó lè dúró fún ìyá mi.
Casey and Tyro.
Ah! Ṣé kò tí mo jẹ nìyí? Ah! Ọmọ yìí okú okú bí.
Ẹ tí ì rí nǹkan kan. N bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ máa mọ̀ pé nǹkan kì í síbẹ̀. Ó pọ̀ síbẹ̀.
Máa bọ̀ lórí mi. Ẹ orí mi tó máa bọ̀. Máa bọ̀ straight.
Kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù. Láṣẹ mùtáírù, Jákírù mẹ́ràn nírù. Máa jẹ̀yàn lọ́nà ọgbọ́n. Tètàwọn ọgbọ́n. Ọgbọ́n. Tètàwọn ọgbọ́n. Ọgbọ́ngbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yá pa lámbà. Bèyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Ooo, 24 hours ó ń gbá gidi gbá gan. Torí ọlọ́gbọ́n la ṣe dómúgọ̀. Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùn bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀. Kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù. Láìṣe mùtáírù, Jákírù mẹ́ràn nírù. Máa jẹ̀yàn lọ́nà. Èkó ló wà lájú ẹ o. Èkó ló wà lájú ẹ o. Ọ̀yọ́ ló wà wọ́n ti yọ ẹ sílẹ̀ lọ o. Ọgbọ́n tètàwọn ọgbọ́n. Ọgbọ́n tètàwọn ọgbọ́n. Ọgbọ́ngbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yá pa lámbà. Bèyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Ooo, 24 hours ó ń gbà kiri gbà gan. Èyí jẹ́ èyí ò jẹ́. Èyí jẹ́ èyí ò jẹ́. Ẹni tó bá ń wá fani tó bá ròfò wọ́n lóhun tó jẹ lóyò.
Jẹ́ tún mú ṣájà. Kí n bá mú bẹ́ẹ̀ kí n máa fi ṣáàjì. Ṣájà jẹ́ ìwọ̀n bí lórí burúkú.
Mugu kò ráwá mú, wọ́n ló ti lọ sùn ságbó.
Ah, Kẹ́sì on Táírò.
Mánéjà.
Ah, ṣàlàfíà lẹ wà.
Ọwọ́ kan dùn sí mi lọ́wọ́ yìí. Wà á sáré fún mi jẹ.
Kámẹ́rà wà ń bẹ̀, kámẹ́rà wà ń bẹ̀. Ibo lẹ lọ?
Mo fẹ́ mú ẹ̀mí kan tá mẹ́rin ni.
Ẹ pé security kò bá yín mú wá sókè náà.
Kí ló ṣe? Mi ò ga ọ ṣàrò pé máa ṣe pàtàkì kó lè jì.
Tòótọ́ ni Tòótọ́ ni iná ọlọ́run ẹ̀ pọ̀.
Fún ẹ̀wọ̀n fi gara lé nìyẹn náà. Mánéjà.
Fúnra yín lẹ fi sí mi lọ́rùn.
Ẹ mi ò fún ẹ o kàn fi gara ni o. Báyìí 12 máa gbà á.
Ẹ á ọmọ ọrùn wọ̀ mí o.
Mo ṣáà ti wọ́n ẹ̀mí mi. Ọkọ̀ tó gbé sọ́rùn ni 15 meter.
Yé! Ọmọ mi gbọ́dọ̀ keep ẹ̀ save ni o. Ọmọ Snapchat rógo. Ọmọ wọn gbé Snapchat. Ọmọ TikTok gan ikú pa wọ́n. Ní nǹkan sáré ṣe fídíò. Yes, my people, I just got this chain, 15 million. Yes, can you see it? It's 15 million. Yes, it's my own. Mi mo ní.
Alpha.
Over.
Ẹ máa rí mi sùn, máa rí mi sùn.
Ọ̀tá rí bàbá.
Ẹ Alpha.
Ṣé wàá pa?
Mo wà, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé ẹ wá sọ ni?
Mo fẹ́ mú yàn ta mi jàre.
Ẹ fẹ́ mú yàn ta?
Yeah.
Lẹ́wọ́n bọ́ta fúnra yín, ẹ bá ti pè mí àbí ká ẹ pè kánú àwọn staff á lọ bá yín mú wọn.
Kò lè tó yẹ jẹ́ kí n máa lọ jàre.
Fúnra yín lẹ́wọ́n fẹ́ lọ.
Ó máa ti wà ń ta gan ibà mi sí gate.
Ó dà. Singlet lásán lẹ tó wá wọ̀. Ẹ má pẹ́ sà.
All right.
Yes sir. Yee, ó ní. Ó ní. Irú àwọn olówó tèmi gbàdúrà tèmi tí mo fi ń tọrọ rè. Irú àwọn èèyàn báyìí ni mo fi gbàdúrà pé Ọlọ́run ò ṣe mí bó ti sẹ́ni yìí. Èèyàn tó lówó lọ́wọ́, singlet ló ra wọ̀, simple something.
Ó sì rọra ń lọ bẹ́ẹ̀, ó fẹ́ mú yàn ta nìyẹn o.
Èyí jẹ́ èyí ò jẹ́.
Kálẹ́ lówó mi ni, kálẹ́ lómi ni tó nírú nǹkan tó ní o.
Tó bá wọn àǹfààní tó bá lówó, wọn lóhun tó jẹ lọ́lẹ́ o.
Ó lè sáwá ti sọ pọ́n ló bá wọn wà kó sí gíní àti wọn mọ̀ bóyá nu pálọ̀ làwọn wà àbí kíní, wọn kò sagbada kásálì mọ́ pọ́n lówó.
Ó ti ẹ̀tẹ̀ lẹ́nu.
Simple something, simple dress, simple múlẹ̀ ayé simple.
Agbárí lọ̀gá mugun.
Ẹ̀hẹ́, kí làwọn lè máa gba ní first half náà? Ta ló máa kọ́kọ́ gba red card?
Mugun náà wá mú. Wọ́n ló ti lọ sùn ságbo ni. Wọ́n ti gbà tọ̀wẹ́. Àṣẹ ló máa ṣẹ̀wọ̀n ààrẹ o. O o o. Rápálá mọ́ wọn lọ́wọ́. Rápálá mọ́ wọn lọ́wọ́. A ò lóko, a ò lódò. Láǹbà níṣẹ́ wa. Iṣẹ́ ọwọ́ lẹ lọ́lẹ́ ń jẹ́.
On Tyrol. On Tyrol. Casey on Tyrol. Casey on Tyrol.
Ajábọ̀ ẹ̀jẹ̀ ni.
Ló ṣì wò.
Oh, ah, God.
Olóògùn burúkú òṣì wo lẹ́sùn mi.
Ọ̀nà wa. Báwo la ṣe ní sùn? Ṣé wò ó sùn ni? Gbogbo Academos àti àṣù ṣe nǹkan kékeré ni. Ah.
Mo rí Ontario.
Oh, ṣé wọ́n já abẹ́rẹ́ ni àbọ̀n jẹ́ ibi oníke tó máa máa. Ontario!
Àyà mi dẹ̀ já. Owó wà ń bẹ̀ yẹn náà.
Kìsì Ontario!
Owó wà ń bẹ̀ yẹn. Ah, gbogbo dollars yẹn ṣì wà ń bẹ̀ jàre. Ah, màá máa jíyàn, ó máa ṣe bíi kíní.
I swear mi ti fi bọ̀. Bọ̀ tó bá ṣe pé ẹ̀gàn, ẹ̀sùn ẹ̀kọ́ sùn bí ẹran, ẹ̀sùn bí pé lẹ́yìn lẹ́wà.
Gbọ́, pot calling kettle black. Ṣé àjọ mú wọn ágùn kọ́ ni? Ṣé wò ó sùn?
Àbí kò sùn?
Ní ẹ̀bọ̀ mo ṣáájú yín jìnnà.
Pẹ̀lẹ́.
Ta ló jí yín?
Ìwọ ló mọ ìṣòro tó dé bá ẹ nílé tó lè sùn. Ah ah.
Tó bá ti jẹ́wọ́ ilé báyìí nílé.
Ṣé ẹ bá mi mú fóònù mi jọ? Alájọ yẹn máa ti máa pè mí, wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Orí ẹ̀ fọ́.
Àtàlẹ́ àná ó ti fẹ́ pè mí pa.
Nísòro fóònù ò sí bí báyìí náà.
Ẹ bá mi check mi bá mi.
Mú pọ́npọ́n ẹ.
Wọ́n bá mi check mi. Bá mi drop ẹ̀. Ọ̀dẹ̀ ní ẹni.
Aago ló wà ń bẹ̀. Ah.
Mo ní kó bá mi check fóònù mú. Ṣé ilé ìjọ 14 Pro Max lójú ẹ̀yìn?
Jọ, kí ló dé tára ẹ máa ń kan yín gan-an? Kí ló tára máa ń kan yín bí elékùkù báyìí? Ẹ́ kí ló ṣẹlẹ̀? Ah, kò sí fóònù bíbẹ̀ yìí. Àǹjẹ́ tí mo jẹ́ bébí ẹ̀yìn tó kàn máa rán mi iṣẹ́ pé kí n bẹ̀ mú fóònù.
Ìgbà tó ní kí wọ́n náà mú fóònù tó ń mú wristwatch ṣọ́jọ́ra ni.
Abeg, abeg, abeg.
Àkè fóònù ti sí yín dà.
Where is my purse? Babe, please help me with my purse. Bá mi, eh. Ah, oh. Èló gan-an ni 14 Pro Max òṣì tó ń wá kiri?
Inú tẹ̀wá rí báàgì mi bí báyìí.
I can't find my bag. Wait o.
Hey! All is not what I'm thinking.
Mi ò rí nǹkan bá mi wò ó. Àbí?
Tó jẹ́ abẹ́rẹ́ ni wọ́n ṣe báyìí.
14 Pro Max ni. 14 Pro Max.
Ṣebí ìgbà tí mò ń sọ̀rọ̀ ó lánú gbàgbé nǹkan yẹn ìgbà tí dáyà wà níbà yìí ó ṣe wípé òwò ló kó gbogbo wa wá wípé ó kó wa jọ. Mo ní kó fún mi fóònù, fún mi wristwatch.
Àlàyé, kí ló ṣẹlẹ̀ gan? Látàrí àná tó ti gbé wa títí di time go time now. Mo ń ṣe girlfriend ẹ̀ tó wá dá mi dúró sí hotel. The 11, the 12 na kí ni gbogbo yẹn now?
Ọ̀gbẹ́ni má fún mi tàkùjọ sọmọ nǹkan tó ṣe sórí ẹ pé sá sọ fún ojú tó ń wo ojojú fàájì tó sọ fún mi pé olóṣè eléṣe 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 du 11 ló tẹ̀lé sórí ẹ pé sá mọ ẹ̀sẹ̀ gbọ́lọ́sọ sọmọ ìgbà tó ti ń gbọ́lọ́sọ sọmọ olóyè sẹ́mi gangan jẹ́ èmi tó yẹ pé pẹ̀lú angiri mo ti fáyé mi fún Jésù, mo ti gba nǹkan mi padà sórí ẹ pé sá sọmọ yẹn olóṣè.
Ní kíni? Àmì sanwó ni jàre.
Kí ló ṣẹlẹ̀? Na your voice you dey hear since for upstairs. Wetin happen? Jupsy.
Hey, wetin happen now? Shey na so e sweet una reach? Na wicked business una dey do so now.
Na that nigga wey carry us, wetin be him name sef?
Casey and Cairo.
Tó gbé wa wá. Ìgbà tá jí ṣé là bá lórí bed. Òun lèmi àti àwọn girls tá ṣe ń sọ. Ṣé tí wọ́n mú ìtò dùn mí jù nù ẹ̀? Phones àwọn mẹ́ta ló kó. Ó tún mú charger. Àwọn la ṣe ń sọ, àwọn mẹ́ta ṣe ń sọ, la ṣe ń deliberate pé kí ló fẹ́ ṣẹlẹ̀.
Ẹ̀ deliberator ẹnu ẹ̀ náà làwa náà wà. Ẹ̀gbọ́n mi ni ó ti yẹ báwọn ẹ̀gbọ́n mi sì fi sí ni wọ́n sáré lọ sí nǹkan kan. Àwọn one or two ni wọ́n ṣe one or two based on one or two pọ̀lọpọ̀lọ.
Pé ṣẹ̀ṣẹ̀ rí gbogbo yẹn ó tiẹ̀ ṣì dá. Ẹ mọ̀ nǹkan tó kàn mí ṣe balẹ̀. Dollars tó gbé wá ó sì wà nulẹ̀.
Hey, you don't touch the dollar. Hey, yes, if you touch the dollar, you are a gunner. Sórí ẹ pé sá.
Sórí ẹ̀ pé sá.
Wọ́n Jọjọjọjọ, àwọn mélòó fẹ́ máa dàrú orí wọn bí báyìí?
Mo sọ fún yín pé ẹ̀gbọ́n mi.
Ìwọ ló kọ́ wa, as in I don't understand, ìwọ ló fẹ́ sanwó fún wa.
Ọmọ yóò tiẹ̀ fáyín tó báyìí. Ṣé bí wọ́n ló múra dáadáa lálẹ́ àná?
Ìgbà náà wà ń kọ́.
Ìwọ tí gbogbo àrà ti sọ́gbà gbogbo àyà ẹ kọjá yìí.
Wọ́n sì ń Ṣé yẹn lẹ fẹ́ jẹ?
Àtẹlẹ́yìn náà. Àtẹlẹ́yìn.
Èmi o.
Tó ti ọmọ mélòó ló ti bí?
Ẹ kà ní.
Ah, ayé ẹ ti yẹ. Tó bá ti bímọ rí tí ọyàn rí báyìí, wọ́n ti bá tiẹ̀ jẹ́ ń gbòòrò ayé.
Ẹjọ ẹjọ, ṣe yí tá à ń sọ sí dùn. Gbogbo fóònù àwọn mẹ́ta mo ò rí lókè.
Wọ́n tún kó fóònù kẹ̀.
Wọ́n tún mú chájà tẹ̀lé.
Wọ́n tún mú chájà.
So ẹ̀gbọ́n ẹ̀ yìí gangan ibo ló wà?
Accusation burúkú wo nùnà? Oh, are you truly trying to call my brother an armed robber? And go to North America with plenty dollars in the briefcase. Are you mad or something?
Shut up, jọ.
Ẹ̀gbọ́n mi sáré lọ bẹ́sẹ̀ wọ́n náà tún pọ̀lọpọ̀lọ ló jẹ́ kán pẹ́ dé. Ó ti eyín tó bá sì dé gbogbo nǹkan ìsọ lẹ́yìn wọn lẹ́ repeat. Sọ́ni lójú ẹsẹ̀ ń ṣáájú bèbí aláwọ̀ tí bá sàn ní etí.
Tó bá dánwó ẹ̀ bọ̀.
Hey, hey, hey. This is a VIP hotel. You don't make noise. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Kò ń ṣàwọn kọ́sítọ́mà wèrè tẹ̀gbà tó kó fóònù wa, tó kó chájà wa, tó sá lọ.
Ṣé o ò rí ọrùn mi? Má ever fi olè lọ VIP customer wa. Don't do that again.
Pampa ẹ̀gbọ́n mi kọ.
Yes, of course.
Where will you put his pampa on your neck?
Kéèsì ló bọ́ sí mi lọ́rùn pé kí n lò ó.
Are you really trying to inherit my brother? Ẹ fẹ́ tó gbẹ́gbọ́n mi. Ẹ bá mú sẹ́ni.
Ẹ wà ní wájàgbà ni.
Kí n tó ka 1 to 5 ó yá.
Gbọ́ bọ̀bọ́lá ni. Ẹ rí adúrú chain yìí lọ́rùn mi. Ẹ wá fi pé èèyàn kan máa sá lọ. Chain ₦50 million.
Point of correction. Ìyá ọlọ́pàá 17 point something.
Ẹ dúró náà. Tá bá wò dáadáa lóòótọ́. Our VIP guest. Kéèsì máa ti lọ́nsìn á ti tó 3 to 5 hours o.
Ẹni tó yọ̀ bá ti rí ẹ̀yìn ìbínú sí. Ẹ má sọ pé hours tẹ́gbọ́n mi ti lọ rè.
Ó yẹ kó lè ti dé kéèyàn kọ́ ọ̀ràn kéèyàn dẹ̀ wọlé bá ti yóò kí n ṣe wàhálà. Àmọ́ ó dà pé mo gbọ́ tí wọ́n sọ pé dollars ṣì wà nínú room yìí àbí.
Dollars.
Owó olówó ló fi ń fi ló fi fò ní ẹ pè. Inú ọmọ ẹni tó wọ family ẹ. Owó ẹ̀gbọ́n mi o.
Inú mi ti ẹ̀dùn pé ẹ ti ẹ̀ try láti tamper pẹ̀lú owó yẹn because CCTV camera wà everywhere. Kéèsì ibi tó bá wà ìwọ náà tètè máa bọ̀ wá bójú àwọn pípọ̀ yìí jẹ́. Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bọ́ síbí báyìí.
I go show una pepper this morning. Ẹ bá àwọn ìrèjì látẹ̀kọ́. Ẹ fúnra ẹ bíbà tẹ̀.
Ó ṣàmọ room tí one of the best customer.
Ọ̀tá irú.
Ṣé yẹ tí ẹ kó bíza bíza for everybody.
Àlàyé nìyẹn.
Ó ṣàmọ room ẹ.
Àwọn ọmọ room ẹ̀.
Lẹ́kọ̀ọ́ tójú bá yẹjú.
Kó o máa ṣe yẹ.
Tí ojú bá yẹjú.
Ó lè yẹ ọ̀gá mi.
Ee, ojú yóò jẹ. Man of the year sórí ẹ pé sá. Tójú bá yẹjú tẹ́ ti sọ ó ti tó 40,000. Tẹ́wọ́n ṣe wá ìsira yín. Tí wọ́n sọ tẹ́lẹ̀ gbọ́n plan. Kánìbọ̀dì má lọ wọlé lọ gbé owó ẹ̀gbọ́n mi. Èmi ni màá lọ gbé òun fúnra mi and I'm going there.
Come on, come on, come on, come on, come on. I'm a babu.
I live in the zoo. Ìwọ ara mú sí. Ọwọ́ sáyé sọ̀rọ̀ ẹ̀rọ Sango owó pé àrẹ ń bàbú lórí owó olówó ọ̀bẹ̀rù Ọlọ́run. Lórí owó olówó ọ̀bẹ̀rù Ọlọ́run.
Jẹ́ calm down. Jẹ́ calm down kó farabalẹ̀.
Ayé mọ̀ ní o.
Kí everybody kó calm down. So o máa lọ sínú room yẹn sìn. Wọ́n bá mi lọ gbé briefcase yẹn. Jọ̀ọ́ nítorí ọlọ, mo fẹ́ kó bá mi gbé pẹ̀lú love, peace and harmony. Ṣé yẹ kó bá mi dì máyà wá?
Kò sí wàhálà, ọ̀gá Ó ti lọ nìyẹn.
Kó wá gbé wá síbí báyìí. Kò ṣe. Ó yá tètè lọ, tètè lọ, tètè lọ. So kí everybody ṣe kí ni? Kí everybody calm down.
Ẹ̀yin náà lè gbé Musa ẹ̀sọ́ ayé dára Sango. Lórí owó tí èsè sí.
Everybody kẹ́ dúró síbí báyìí.
You wasted my time.
Who wasted your time?
You wasted my time.
Ẹ lọ mo ṣe.
You bẹ́ẹ̀ni.
Ọlọ́sì.
Ó lọ bọ̀. Ó lọ bọ̀.
Orú lójú mi tó ká.
Ó ká pé kí ni?
Nípa ọ̀rọ̀ mi ẹ̀ wẹ̀rẹ̀.
Ó rí.
Bó ṣe wà yìí. Tí máa tó bá pè ìpàdé òbí skul, ó lè ṣe yá mi.
Ẹ mo lè ṣe yá mo gbà.
Ajé o. Irọ́. Yẹ. Owó rẹ̀. Àwọn èèyàn lówó mi ṣá. Mo lè ṣe o. Owó rẹ̀. Tí máa gbówó yìí lásán, kò sóhun kankan tí mo lè gbà sá lọ, kò sóhun àwọn bọ̀. Hello, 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 Sẹ́yìn. Wá ṣe lè pàdé mi. Ibo ló wà, ibo ló wà?
Nǹkan kan ṣẹlẹ̀ ibi iṣẹ́ wa ni ó ní bí ọ̀fẹ́ kan tó kọ̀ lè gbé tó kọ̀ lè bá bí ibi iṣẹ́ sí ibi tí mo wà. Àbọ̀fẹ́ tí mo lè gbé. Máa wọlé, máa wọlé, máa wọlé, máa pẹ́ padà, máa pẹ́ padà. Ẹ dúró. Aláyé yẹn lè sá lọ ládùúgbò owó yìí. Àbáwọn yẹn ti pa aláyé yìí. Kò sí bẹ́ẹ̀. Bóyá lè ládùúgbò owó yìí kó sá lọ. Kí ni mo lè ṣe o? Tí bá ti padà wá sìn, tí bá ti fẹ́ clean ẹ̀, àbí kí n mú mẹ́ta sí i. Ó lè mọ̀ báyẹn jẹ́ kí.
Ọ̀yọ́ ló wà, wọ́n ti yọ ẹ́ sílẹ̀ lọ́wọ́.
Ẹ wo, ẹ ní sùúrù fúnra yín o, tó ti eyín bá wọn. Ẹni tí bá ti ní sùúrù yọ padà jẹ̀bi ni o. Gbogbo accusation kankan, gbogbo ìjókòó wèrè tẹ́ jẹ́ ká máa pàtẹ rẹ̀ yìí, ṣé àǹfààní náà lẹ́fà? Àmọ́ kò sú àlà mọ́mọ́ tí mò ń ṣe o, orúkọ tí ó sì sọmọ mi nù. Ẹ wọ́n bá ìsílẹ̀kùn owó lẹ̀ tí jọ̀wọ̀wọ̀ kọ́kọ́ tì ẹ̀rí kọ́kọ́ tì ná wọ́n gbé ọ̀rẹ́ ni.
Wọn náà pàdé náà, pàdé náà, pàdé náà. Kí ló tó pẹ́ dé?
Ọ̀gá mi, mi ì rí nǹkan báyìí rí, mo kàn máa ń fetí gbówó ni. Mo lè dé ilé bá owó yẹn ṣiṣẹ́ yẹn bá bẹ́ẹ̀ ara mi jágbe.
Owó rí. Gbélẹ̀ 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 gbélẹ̀, èèyàn ọmọ ojú ọ̀rọ̀ lárí. Gbélẹ̀ gbélẹ̀ kó padà máa lọ síbi tó ti ń ṣiṣẹ́. Ní sùúrù, ní sùúrù.
Fún kíni sọjá pọ́pátì yìí ni.
Ọ̀gá, wetin up? Abeg, put am for table. Ẹgbẹ́ sórí table jọ, kí ló ṣẹlẹ̀?
Àgọ́ pútà fún ọ̀bọ̀dí òtòòtò sórí yín pé sá.
Ní sùúrù. Ẹ̀yin náà ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ṣèbí mi mo pààrọ̀ yín wá bíbáyìí.
If you borrow us, come make put am for table, mo dey look am jare.
Ah, na you get money ni.
Tell nonsense down. Shey na you get am?
You better calm down. You better calm down.
Shey na you get am?
You no go collect shishi comot for here. Ah, ẹ fífílẹ̀ nǹkan tó fi ní gbowó ni àjọ one same page ni.
O ti ń takú agencies. Àjọ wà ní.
Okay, because you dey there gbà tí màá yẹn ń gbó wá jìgìjìgì àbí. Abeg wọn
Ẹ̀rí yín pa mí, ẹ má calm down.
Mélòó lè gbọ́n ẹ̀gbọ́n mi egun tọ́kí tọ́sẹ̀dé láti ìlú èbó ní ó gbé òjì gidigidi onírọ̀ ayé.
Wá wá ọ̀rẹ́ mi jàre.
Ìyá wa,
Ọ̀rẹ́ mi ní èmi àti ẹjọ́ wà
àjọ wà o, kí la fẹ́ jọ wà fún?
ní sùúrù, farabalẹ̀ sórí nǹkan tá a máa ṣe.
Ẹ ti ń súnmọ́ mi jù o, mò ń gbọ́n tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ sọ látọ̀kan.
Ìfẹ́ káwọn lè máa dá sọ́rọ̀ èmi àti ẹni àjọ wà ní.
Àjọ wà sẹ́ẹ̀ kí lẹ fẹ́ sọ, ẹ jẹ́ mọ́nú yín, sẹ́ni ọrùn yín náà ẹ mọ̀jọ pẹ́ lọ́rùn yín.
Kò yá.
Mò ń gbọ́n tẹ́ ẹ fẹ́ sọ.
Sórí ṣì nílé, èmi ni mo ní kò lè yí ẹ.
Ìfẹ́ kó yé mi. For what reason? For what reason?
Kò lè yí ẹ.
Wọ́n yìí ìfẹ́ kó yé mi náà ni. Torí ẹ bá ní kẹ́ ṣàlàyé, you go explain explain tire. Sẹ́ni ọrùn yín yé mi.
No evidence.
Ẹ má dá sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí mi ni. Aside mọ̀lẹ́bí ni. Mo tẹ̀lé pé padà gbà sí ni ẹ mọ̀ náwó.
Ẹ ṣáà ní sùúrù.
Mo ń gbọ́ yín.
So nǹkan tá a máa ṣe ń sìn ni pé sórí àwọn eléyìí, jẹ́ ká ṣẹ́tù wọn, tó ti yẹ jẹ́ ká múnú owó yẹ ká ṣe ká ṣẹ́tù wọn. Adẹ́kùn èmi àti ẹ̀tẹ́gbọ́n bá dẹ̀dẹ̀ á ṣẹ́tù everything. Ìwọ náà rí pé làákàyè wà nù nǹkan tí mo sọ. Don't leave me.
Àmọ́ kékeré tí o tó dé nígbà sí ni ọrùn yẹn o.
Àní mi mo lè lé ẹ̀sìn fìyẹ́ lẹ́nu, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀.
Anybody ẹ bá
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀.
Ẹ ní sùúrù, ẹ rí i pé èmi gẹ́gẹ́ bí ọkọ mi ti calm.
àgbàlagbà sọ̀rọ̀ ẹ fẹ́ sọ pé aláìdíà.
Ẹ má bínú. Actually, mi mọ̀ pé ó wà responsible tó yẹn, but now tí case ti ń clear díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́, mo máa suggest pé kẹ́ fáwa ní some dollars ká lọ pín láàárín àwa ladies, ká lè ká settle ara ká kúrò kẹ́ máa yanjú yòókù.
Exactly.
Ẹ ní sùúrù, ilẹ̀ Yorùbá la wà, owó Yorùbá náà la fún yín.
Àbí?
Ẹ sọ̀rọ̀ dọ́là ṣiṣẹ́ ti Amẹ́ríkà rí ni. Ṣé wọ́n sì ní gbogbo olóṣèlú alábíàmọ́? Àwọn ọmọ tí yóò pè yín ẹ ra fóònù fún wọn. Ṣé lè tí ì mọ́tò?
Ẹ fóònù tẹ̀sán yẹn gangan ló jẹ́ ká máa sọ fún pé fóònù wa àrí fóònù 14 Pro Max ní o. Wọ́n kó fóònù wa.
Ẹ tí àkọ́kọ́ fọ̀rọ̀ fóònù lẹ́nà, ó ní agreement èmi àti tí ògbó wa jọ ṣe.
Ẹ̀yin dákun.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ agreement yẹn náà.
Èló la agreement ní sùúrù ní sùúrù. Èló la agreement wa ti ẹ̀gbọ́n?
50,000.
Ìwọ 50,000.
Yes.
Ìwọ ọmọ tó ń fa epo wẹ̀ ṣé ló tó bóyá òun ẹnu wọn sọ.
Ẹ filẹ̀.
Èmi máa sanwó 30,000 ní sì fún.
God forbid. O tó bẹ́ẹ̀. You can't try it. My money na 50K.
Is it for garri?
I wonder o.
Tí ẹ mọ̀ pé olú tító báyìí.
No try am.
Ó jẹ́ olú tító báyìí.
No try am. 50,000 na my money.
Bí ọ̀dà àbẹ́lẹ̀ ló àjọsọ lánàá.
100,000 ló dẹ̀ sọ pé ó máa fún mi.
Orí ẹ ti burú. Olùsọ olóṣù alábíàmọ́ tọ́lọ́ lè wọ́pọ̀ mọ́ oníṣàṣẹ́ tí ẹ ti yẹ bó ṣe wà 20 b ní fún.
Èmi ò ní gba 20,000 lọ́wọ́ ẹ o. Má rọ rárá, má bàa mi ṣe o. 20,000 báwo?
Ẹ ní sùúrù.
Ẹjọ́ ẹjọ́, gbogbo ẹ ń dùn, à ń sọ báyìí, ó ń dùn. Ṣé ti gbàgbé pé wọ́n kó fóònù wa?
Thank you.
14 14 Pro Max mẹ́ta.
Ẹ wo, ẹ ti gbóyin dákẹ́jáde, kẹgbẹ́nu lọ, ẹ fọ̀rọ̀ fóònù lẹ̀. Àní ká tẹ̀ ọkọ sọ̀rọ̀ ọkọ fún yín lówó náà, kẹtẹ̀ ọkọ dìyẹ mú kí case tó dé. Agreement is agreement. Nígbà táwọn ẹni tó ní bíbá yín sí tó bá dé bíbá yìí kọ́ ni bẹ́ẹ̀ ṣe ń constitute nuisance tí wọ́n ní lébi kúrò bíbá yìí. Ẹ fọwọ́ balẹ̀, kẹ́ ní sùúrù náà, kí ló ń ṣe yín gangan náà?
We dey constitute nuisance.
Lọ́wọ́ owó agreement ẹ gbẹ̀ndẹ́kẹ́, agreement mi àti yín ni wípé 200,000 ní gbogbo yín máa gbà. Ẹ gbà kẹ́tì ọkọ mọ mi sí yẹn náà jàre.
Okay, no wahala. Ṣebí na 200,000 you wan give us?
Yes na.
Ẹ á máa gba 200,000. Àwọn fóònù wa tó kọ́kọ́, àbí kò mú fóònù ẹ̀? Ṣé kò mú fóònù ẹ̀? Ó dà mú fóònù tèmi náà.
Mo wà very sure pé Ontario tẹ́ ẹ rí ẹ, big boy ayé ni, kò lè ṣe shit. Ẹ̀rọ iPhone 14 Pro Max tí 15 Pro Max ti wà. Ó máa rà mí fún ilé ọkàn kan, kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ fi ọkàn balẹ̀. Ọlọ́run ti gbé yín kan láwore, kẹ́ fi ọkàn balẹ̀.
Nítorí ṣẹlẹ̀ rèé, $100 wọ́n máa ń ṣe ní hundred and 100,000 280. Ó ti eyín báwọn nísìn 200,000 ẹ fẹ́ gbà, tí máa fún yín 200,000, tí máa fún yín $200 yóò lé. Bóyá kí n fún yín $200 kí wọ́n á tẹ̀lé yín kájọ lọ sẹ́wó. Gbà sí nítorí.
Kí ló lè tó bẹ́ẹ̀ yẹ? Kí ló lè tó bẹ́ẹ̀ yẹ?
Ẹ fọkàn balẹ̀.
Ẹ jẹ́ kí n pe mọ́là wá bíbà yìí kó lè ṣe ká mọ̀ kó tó.
200,000 sára kiri ọ yẹ pé wọ́n.
Ẹ̀gbára, ẹ̀gbára, tí ẹ bá fẹ́ ṣe fún orí burúkú rà, tí ẹ bá fẹ́ kí n gbé kára fún yín jẹ, ẹ bá mi gbé fún fún ìrà o, ẹ bá mi gbé fún owó mi kíákíá.
Àgbẹ̀ owó lágbára ẹwọ́ ọmọ ìdí sùn sọ́jà ni ọ́.
Bẹ́ẹ̀ ni change tóònù.
Ẹni sùúrù kí n tàbó kíjà.
Ee ǹjẹ́ bá fẹ́ sọ fún kí ẹ jẹ́ kórìí yín ó pé ṣé ìkọlà fẹ́ ṣéǹjì o, owó ni a fẹ́ ṣéǹjì ṣé ni o.
Kò sí wàhálà. Ah, change change. Èmi tí ẹni mo lè so kẹ̀kẹ́ ní sùúrù. Sanu, yeah, one of my customer wan change money here.
Ẹ bari burú ni ṣéǹjì sọ̀nù bí haiki bùkù sí bá ní mo gbá bùkù ẹ̀ bá mú fóònù.
They come my hotel, they come my hotel. Na better customer. No be say na him get money o, na him brother, but they come, they come, they come.
Na mi get money, na mi get money, sọ́ngbà sọ́ngbà.
Ó ń bọ̀.
Gbàwẹ̀ ọgbọ̀n yóò jẹnu. Àjẹ́ yóò àjẹ́ kú ní.
Manager, wallahi, this money wey I dey look for here, wallahi Rabbil Kaaba, manager, na fake o.
Ah, check am well, check all that one now.
Na fake.
Ẹgbẹ́ mi olórí burú ee kẹ́ni òde ọmọ sọ̀rọ̀ ọmọ Fúlàní yìí ẹ má pe wàláhì ẹ̀gbọ́n màá bójú yín jẹ́ o.
Wallahi, wallahi, tallahi. Summa billahi lazi illa huwa. Wallahi, me I no be fake. This money na fake.
Check am well na. No be today I dey call you for customer na.
Wallahi, manager, wallahi.
Aboki, abeg, please check well, check everything now.
Wallahi na fake. Wallahi.
Ah, ẹ̀gbọ́n kéṣe ọ̀gá ẹ̀.
Wallahi na fake.
Àwọn kí ẹ má ṣe orí burúkú, ẹ má gba ìpè lẹ́nu mi o. Fake ni o, ní fake. Which money is fake?
Na fake, wallahi.
The west ẹ má jẹ tàwọn kí lè ń pe owó tó wà owó eléyìí fake.
Oya, this one call. See this is my pampa. Let me check am.
Manager, this one.
Eh, na pampa.
Manager, wallahi, this one.
Check now this one.
Wallahi, this one, manager. Wallahi, manager, this one, if I go Sabo, wallahi, tallahi, small billahi, lazi lawa, na 25. Manager, if I can't go Okekoto, wallahi, na 15 for Agege.
Wọ́n bá àbùdí sẹ́ni lọ́dọ̀ àwọn ẹ̀yìn òkèkè.
Manager, wallahi, you no come for this kind of business again, oh. Wallahi.
I am in pain.
Wallahi.
I am in pain.
Àwọn tí mo wá wá gbàgbọ́.
Manager, who go take am?
No, na him na my brother get am. Oya, gba change go.
Irọ́ irọ́ ẹ̀rí dàsí gìbìrú dàsí.
Gba change go.
Ìdí ọmọ.
Na you get am. Na you get am. Na
Business again, wallahi.
you get am.
Manager, no coming for this kind of business again, wallahi. No come here. If you come here, wallahi, if you come here.
Mọ́níjà mọ́níjà mọ́níjà. Mọ́níjà káì mọ́níjà ẹni kọ̀kọ́ sáà ní ìlú ẹni sùúrù ẹgbẹ́ sọ̀rọ̀.
Ẹni sùúrù.
Ẹni sùúrù. Èmi ní mi kankan láti sọ bọ̀ máa fi sọ̀rọ̀ náà.
Okay.
Mọ́níjà, Nọ́ọ̀mà yẹn ní ká kọ́ yọ àwọn bíbí ìkó pé mi àti yín jọ wà.
Àjọ wà tẹ́.
A nílò àti tẹ̀sọ̀rọ̀.
Ó yá, ẹ máa bọ̀ báyìí.
Ẹ jẹ́ ká Ẹ
Ẹ máa bọ̀ báyìí. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ẹ̀yin ti ní ẹ̀gbọ́n fake money. Nípò yín ní lagídí nínú aṣọ yìí. Ah! Gbogbo ara yín kìkì gbèsè.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ́nìjà, mọ́nìjà. Ṣé rí ojú mi tí? Ṣé rí ẹlẹ́gbọ̀n? Ọ̀fọ̀ ha. Ha! Yín ń dẹ́rù bà mí.
Ẹ̀gbọ́n! Ẹ̀gbọ́n!
Ẹ̀gbọ́n wọn.
Ẹ̀gbọ́n!
Ẹ̀gbọ́n kìsì. Ṣé bí Yorùbá? Àpàlà ìpàlà ìwà. Ẹ jẹ́ fọkọ ní ojú.
Kókó ló lọ lọ́wọ́ à tó bá pọ̀ mọ́ gbèsè tó wà ní ọrùn wa ẹ̀jẹ̀ fún ẹ.
Kọ̀ọ̀kan ní ọrùn wọn lọ́wọ́ wà.
I am in pain.
Ẹ̀wọ̀n náà ní fi ara ní.
Pain.
Ẹnì kí tún ni.
Pain.
Sẹ́yìn ẹ̀wò ní tó ṣẹlẹ̀ rí, èmi ọmọ ẹ̀gbọ́n kéèsì rí o. Wàlá onírúurú lásán ni mí. Nígbà tá a gbé ẹran lọ́nà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ̀ka yìí. Onírúurú lásán ni mí. Nígbà wọn gbé lọ́wọ́ sọ. Ṣé bí gbọ́ mi ọ̀dà mi lórí fóònù ti wà bẹ́ẹ̀? Ọ̀dà mi ibẹ̀ wọ́n ti fi dọ́là rà mí. Wọ́n ní pé ẹni sùúrù ẹ̀jẹ̀ sọ̀rọ̀. Wọ́n wá ní kí n máa pẹ̀rẹ̀ wọn ní ẹ̀gbọ́n torí nígbà kan ká sókè mo sọ pé tuwálè wọ́n ní kí n máa lò tuwálè fáwọn. Wípé àtijọ́ ọmọ ìyá náà. Wípé mo sọ pé àwọn wá bára wa mú ibi tó àtijọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kódà àwọn tó yá 100,000 lọ́wọ́ mi. Wàláì. Owó tí mo ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní ná owó ni wọ́n ní kí n fún security hòtẹ́ẹ̀lì ní 20,000.
Ọkọ̀ respect wọlé sí yín lára.
Ẹ bèrè lọ́wọ́ rẹ̀, èmi mo kà á fún. Èmi mo kà á fún. A sì jà fún 60,000. A jẹ àsun 60,000. A jẹ àsun 60,000.
Security. Ẹ wo,
iPhone 14, iPhone 14.
Dọ́là, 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 this is dollar pọ̀.
Ṣé ìdílé tára kalẹ̀ tí wáyé?
Kí lè rí sà?
Ẹ wọ́n lanu tó bá fún fake dollar. Àbókí ṣe kú òmí.
Nǹkan tó wà lẹ́yìn pọ̀. Pàdé.
Fake dollar nìkan tó wà lẹ́yìn.
Ẹ manager, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ̀yìn kéèsì tó gbé tó lídìí wá wájú.
Ẹ̀gbọ́n ẹ̀yìn.
Ẹ̀gbọ́n mi sẹ́.
Ẹ̀gbọ́n ẹ̀yìn.
Ẹ ló ti ẹ̀gbọ́n ẹ sà ẹ sà. Ẹ gbọ́, ṣé ẹ gbọ́ lẹ́nu mi rárá pé ẹ̀gbọ́n tájọ́ wà pọ̀ wọ́n lẹ́gbọ́n mi rárá?
Ẹ pè wọ́n. Tani kẹ́ ṣe give away 20,000 fún mi. Tẹ́ tó fi àjẹmí kẹ́ tó fún mi. Ṣé ẹ rántí ni? Mo kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ti ṣẹlẹ̀ rẹ.
Manager, hey, hey, kí everybody know I want to take time. I want to take time. As the manager of this hotel.
Okay.
O ti ní problem bó ṣe wà yìí. Kí ni mo ṣe? I am in pain. O ti ní problem bó ṣe wà yìí. Ẹgbẹ́ ní reason tó fi máa láwọn èèyàn. Ah, play tó bọ́ta náà tẹ tí ò dẹ̀ mọ́ pa ẹ̀. Ẹ jọ sẹ́nu bọ́dà ni mo wà ní. Téèyàn bá wà ní hòtẹ́ẹ̀lì, àwọn kan jáde, àwọn kan wọlé. Ta ni mo sígẹ̀tì fún tó fi jáde náà? Ah, problem ti wà ló jáde. Ta ló bọ́ta
Ẹ kéèsì olórí burúkú ẹ̀gbọ́n tí gbogbo yín pẹ̀lú ẹ̀gbọ́n kéèsì ẹ̀gbọ́n pèmí bẹ́ẹ̀.
Ṣé lóòwe
Ọmọ ìṣẹ̀lẹ̀ gẹ́gẹ́ ní ọmọ ìṣẹ̀lẹ̀ ọmọ ìṣẹ̀lẹ̀ ọmọ ìṣẹ̀lẹ̀.
Now I get. Mo ṣe fúnra ní o. Lógo sẹ́ẹ̀tì yìí kọ́ yìí ni. A jẹ́ pé ara aṣọ yìí náà ti yọ owó yìí. Tèmi ti yé mi. Wàhálà tèmi ti yé.
Ẹ wá sà.
Àṣé lógo aṣọ yìí.
Ẹ sà, ẹ sà, coincidence ni egbò.
Ní kíni?
Ṣé ara sọ tẹ́mi wọ̀ yìí ni? Order from above.
Order from above. Kí ni yàtọ̀? 100 100.
Ẹ̀yin tó bá ṣe é ṣe ń gbà ẹ kọ́ lọ bútẹ́lọ̀ yìí kan wáyé.
Ẹ̀wọ̀n ló máa kú síbẹ̀ sí wa. Ẹ̀wọ̀n tó gbọ́ mi ti pàdé ọmọ mi sí. DPO, there's problem in my hotel. I am in pain. Ẹ bá mi lè ní ọlọ́. Ó yá mi 46 wá. Ṣé kọ́ wá kó everybody?
Ẹ wo bí mà.
Kọ́ wá kó everybody.
Ẹ wo bí mà. Ẹ wo bí mà. Ẹ wo bí mà.
Kí ni?
Kí ni mo sọ ọ́ ẹ kàn tó bá gẹ̀ẹ́sán ká.
Kí ló ṣe bẹ́ẹ̀ ni?
Ọ̀rọ̀ wọn tó ti ṣẹlẹ̀.
Fake lówó yìí.
Máníjà irú bẹ́ẹ̀ sì ọ̀gá náà lò. Ọmọ ní kókò sí ẹ̀ka tó nígbà mẹ́jà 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 ọmọ
Ọmọ tó ṣẹlẹ̀
ọmọ ya mi ọmọ ya mi
ọmọ
Tó bá ń wá fàní tó bá ròfò wọ́n lóhun tó jẹ lóyò ó ti lọ tẹ̀ lẹ́nu. Alágbárí lọ̀gá mugun mugun kò
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, over 10 minutes ní ìsinmi tí ń ya àwọn mọ́tò wò. Bàbá ń sọ̀rọ̀ ẹnìkan dákẹ́.
Ẹ ọkùnrin yìí à, ọkùnrin yìí ní sùúrù, ṣé wọn ní wọn kan tó dára wò ni?
Ní kí wọ́n mọ̀ lè sọ̀rọ̀.
Sọ́ra rárá rárá, sáwa náà súnmọ́ àwọn tó ń sẹ́ dílà mọ́tò ni.
Dílà wo lẹ súnmọ́?
Mo súnmọ́ dílà.
Ẹ sọ orúkọ dílà tẹ̀sùn wọn. Ẹ kàn ń parọ́ látàárọ̀.
Àǹtí.
Ẹ kàn ń parọ́ látàárọ̀.
Ẹni sùúrù jàre, ẹni kankan lè wà ní problem, àjọ wà ní problem.
Ẹ dey calm down, ẹ calm down.
Àjọ wà ní problem ni.
Ṣé mo face tí mo wà bí mo ṣe dúró ìṣá?
Ẹ gbogbo wa lájọ wà ní pain. Èmi sẹ́ àmì ń bẹ̀.
Sógun iná bẹ́ẹ̀ tà ní tẹ̀fẹ́ wà pé. Sógun iná bẹ́ẹ̀ tà.
Ọkẹ́, ó yá, ó yá, ó yá.
Sógun iná bẹ́ẹ̀ tà.
Ọkú.
So máa ní sùúrù kò ó mọ problem tó wà.
Wọ́n ọ̀rọ̀ Mo rẹ̀ bẹ̀rẹ̀ sí pọ́n wèlé rí. Àti Uber driver.
Wọ́n kọ́ mọ́tò wá.
Ẹ bá mi ṣe.
Ẹjọ́ mi Ọ̀gá ni kí ilẹ̀ ẹjọ́ mi ò ní fi kí ilẹ̀ torí mo ti ṣí lẹ́ẹ̀kan.
Mọ́tò wá.
Ẹ ti start ẹ̀, mo ti gbà, ẹ ti tilẹ̀kùn. Ẹ tún wá tún sí, kí ló dé? Ṣé wọ́n ní wàá mi jẹ́?
Sọ́jà pàṣẹ ló fẹ́ tà.
Ee bro.
Ọgbọ́n wa ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ o. Ẹgbẹ́ màá máa dé ránà máa tó sí kátó tó dẹ́ o.
Ẹ̀gbọ́n máa dá ikú kúbọ̀ yìí lójú elémi máa dá ikú kúbọ̀ yìí lójú. Máa dá ikú kúbọ̀ yìí lójú.
Security.
Dá ikú kúbọ̀ yìí lójú.
Security.
Kọ́sọ́mà gidi mo pè é tẹ́lẹ̀. Èmi ò mọ̀ pé Uber driver ni ẹ. Owó kò sáré wọlé mọ́ báyìí o.
Èmi ni mo wà in pain jù bí báyìí.
Gbogbo ọjà wà ní pé manager, ok, ẹ lọ manager, ẹ lọ yanjú ẹ, ẹ lọ yanjú ẹsẹ̀.
Fún mi ọkọ̀ mọ́tò.
Ẹ lọ yanjú
Kọ́kọ́rọ́ ilẹ̀ ilé alẹ́ sọ ní kẹ́ sọ.
Fi wọ́n lẹ̀. Ìyá ti jẹ mọ́tò yìí gan o. Mọ́tò yìí ti sọ́fà. Ẹ wo bọ́dì fìlà ń gbogbo rẹ̀. Tẹ́ bá wo ẹ̀gbẹ́ mọ́tò yìí, ẹ rí i pé ó tẹ̀. Ibi ilẹ̀kùn yẹn ò wà òkè dáadáa.
Ẹ̀gbọ́n, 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 ee ee, mọ́níjà, mọ́níjà, mọ́níjà.
Sọ́rí pé kò wà òkè.
Mọ́níjà, mọ́níjà kan fi búrẹ́dì kò yín lómi ọbẹ̀ jẹ́. Nǹkan kò ṣe mọ́tò yìí. Ilẹ̀kùn nìkan ni tírélà gbárí, mo sì tún ṣe. Ẹ wá lọ pé bọ́dì fìlà ń gbogbo ara mọ́tò. Páànù.
Ẹ ní sùúrù.
Ẹ sọ tó bá sọ páànù ló wà lára rẹ̀.
Sọ̀rọ̀ èmi kọ́kọ́ lè fẹ́ ra mọ́tò.
Ẹ wo bí yàtọ̀ sí yẹn, aláyé gbogbo alájọ wà ní problem báyìí o. Ọ ní sáyé ṣe kankan ipe àbọ̀ lágbára kan láti sọ pé ó fẹ́ ta mọ́tò yín iye tó wọ̀ ọ jẹ́ gbèsè ni o. Ẹ̀gbọ́n ni kankan sí lọ wà ní problem.
Ẹ̀gbọ́n, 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 kí ni nǹkan ẹyọ kan tí mo ní tó wọ́n jù rè ní tẹ́ bá fẹ́ sọ ẹjẹ́ kó rí yín ó pé o.
Wọ́n lè torí ọ̀pẹ Ilé ẹ̀jẹ̀.
Ẹjẹ́ kó rí yín ó pé. Ilé tí ń kájìnà.
Ẹ̀gbọ́n.
Ẹ wọ ẹni sùúrù jàre. Ah, kí ló ń ṣe àwọn pípọ̀ ìgbọ́ná?
Ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù. Olùsẹ̀ ń gbéraga, èmi wá ti ẹ̀gbọ́n, èmi ti ẹ̀gbọ́n fún dráìdà.
Sẹ́yìn náà ti máa pè yín lẹ́gbọ̀n padà báyìí.
Ìwọ.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
No problem.
Ẹ̀gbọ́n.
Ẹ jẹ́ ní sùúrù.
Àtijọ́ ní problem.
Èmi gangan ni mo wà nínú pain jù mí.
Bẹ́ẹ̀ni.
I am in pain.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ wo, ṣé ti rí i pé ẹ́ńjìn mọ́tò yìí ti lọ?
Ẹ à ń gbọ́.
Ó dúdú lóòótọ́, kí ló ṣe lè fẹ́ ra mọ́tò? Wàhálà tí yín gan pèlú lè fẹ́ ra mọ́tò. Ah.
Torí pé mo tijú yín, máa ra 350.
350,000.
Point five
Iye tí mo lè rà ní.
Lẹ́fẹ̀ẹ́ ra mọ́tò. Lẹ́fẹ̀ẹ́ ra mọ́tò.
Ó ṣe 3.5 million, 350,000 ni mo lè ra.
Yes.
Torí bó ṣe wà yìí, owó dé ni mò ń gbé lọ.
Ọkùnrin. Uber driver, Mr. Dollar, ọlọ́wọ́dà, Mr. Dollar.
350,000. 350,000. 350,000. 350,000.
Hello.
350,000. Ẹ lọ́wọ́ rìsíìtì mọ́tò yìí. Ìbàdí ọmọ mi lọ́wọ́ lára rẹ̀.
Bàbá
Ìbàdí ọmọ mi lọ́wọ́ lára rẹ̀.
Bàbá Mádé. Ọmọ bàbá Mádé.
350,000. 350,000. Yes, 330. Torí pé mo ní sọ̀rọ̀. Torí pé mo ní sọ̀rọ̀. Torí pé mo ní sọ̀rọ̀.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo, ẹ wo, àní ẹni Ìwọ bá wọ́n ti
Ẹni sùúrù.
Ẹ
ọlọ́kọ̀.
Ẹni sùúrù.
Ọlọ́kọ̀.
Ẹni sùúrù.
Ẹ wo, ẹ dílà, ẹ̀yin náà ẹ wọ bàtà yín kẹ́ bá wà lọ.
Máa fi 50,000 sí.
Àbọ̀lórí burúkú ni.
Ẹ máa lọ. Ẹ máa lọ, bọ̀bọ́ yóò lè sáré.
Mọ́níjà, yàrá òkè tí mo sùn ó ní èsì.
Èmi kankan mú
Ẹ fi mí sínú yàrá. Ẹ jẹ́ aráyà tó ronú.
Máa fi 50,000.
Ẹ wo, ẹ padà wá. Ẹ gbà mí.
Máa fi fifty
Ẹ padà wá.
Èmi kankan mo wà ní pain. Wàlá, èmi kankan mo wà ní pain.
Ọkọ aláṣọ kọ́tìnì.
Èmi kankan ni mo wà nínú pain jù mí.
Ẹ má yọ èmi lápá o.
Èmi ni mo wà nínú pain.
Ṣé èmi ti mọ̀ nígbà tí mo ti rí dílà yẹn nítorí lè náà ní 350, ó sì bọ̀ sórí 330 lógún ọkọ̀ yìí lówó.
Ló fi price ẹ̀.
Ó sì máa yọ 20 kò lórí ẹ̀.
Kó tó fi ọkọ̀ kò lórí ẹ̀.
Kí ló ṣe yìí pípọ̀ yìí?
Sẹ́mi dílà ẹ bọ̀ bá mi ẹ lè sọ pé ọkùnrin yìí ọkùnrin tí wà fọ́sẹ̀ Fọ́sẹ̀ tí wọ́n ọkùnrin yìí.
Ẹ wà. Kí ló
Mi ò fẹ́ mọ́tò.
Kí ló máa ti wá sọ gbèsè?
Ọlọ́pàá máa kó everybody.
Singlet, singlet. Mo lè tó fọlá àwọn tọrọ ẹ ní kúrè lọ́nà bí tẹ́ bá wà. Ẹ jẹ́ ọkùnrin jẹ́ bá a
Ìyàwó lé mi.
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù jàre.
Ok, má bínú, ọkọ ìyàwó tuntun.
Ẹ pẹ̀lẹ́ o, ṣé wọ́n pẹ̀ yín náà? Ṣé ẹ sọ pé mélòó lẹ fẹ́ ṣe? Láti Ọlọ́run máa ń tẹ́ mú.
Ìgbà tá a pè ń dàjí sẹ́yìn gbé kọlù.
Tí lánàá bá kiri, èyí onírìn òfò. Ẹgbẹ́ ìyá Màdé.
Bàbá Màdé, bàbá Màdé, ó fẹ́ sọ fún mi pé ṣé wúbà ló ń ṣe tó fi ṣe night tí ò fi ráyè wá wá sílé àgbà.
Nítorí ìkọ́lẹ̀ ẹ̀kọ́ ọmọ sọ, àsìkò bá wà yìí, irọ́ irọ́ ìyá Màdé, ṣé mo rí 700,000 lọ́wọ́ ẹ̀ mẹ́?
Túnjí, ó sọ fún mi pé ó ti di comedian àbó ti di òun ní fíìmù.
7 million ni o.
Seven point.
Ẹgbẹ̀rún ló.
7 point.
Yóò tó gbé ìjọ wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ fíìmù, iṣẹ́ tíátà o, tó jẹ́ yí pé o fẹ́ máa ṣe fíìmù, kí lọ bẹ́ẹ̀ yé lò 700,000, kí lọ sọ́dọ̀ àwọn cooperative àbí kí lọ bẹ́ẹ̀ o mọṣẹ́ iṣẹ́ yìí yí ẹ gbọ́. In fact, ìwọ gbogbo ló mọṣẹ́ jù láfíríkà. Jọ́ torí ọlọ́ọ̀kọ mi o, ó láìkì bíi 2 million, bóyá kí lọ bẹ́ẹ̀ wá 2 million yá.
2 million, ẹ 2 million náà dá yóò sẹ́nu ẹ̀.
2 million bò ó kú five o.
Ó mọ nǹkan tó bá yẹrẹ mi, stop ẹ̀. Àwọn orí mi ìbínú sí ẹ mọ́ o, ṣáà máa bọ̀ lé. Má wulẹ̀ ní kí lọ bẹ́ẹ̀ yáwó mọ́, ṣáà máa bọ̀ lé. Torí owó tó ń sọ yẹn ó ń bí mi nínú, ó ń mú mi nínú. 2 million kọ́, ₦200 ni. Jẹ́ fún ẹ 2,000, 2,000 ó lè rí.
Ó kú five o. Ìyá Màdé, má sọ àbò tí ń sọ̀rọ̀.
7 point.
Ìyá Màdé.
Ok, ó ti yé mi.
Èyí gbà pé èèyàn ṣe pé ọmọ sọ̀rọ̀ tí mo wà ọmọ àbáyá fóònù yìí wà lásìkà.
Ó ò lè rí ẹ lọ́gọ́ngàn ni wọ́n kọ́ fún mi lówó oúnjẹ tí máa fi ní odidi owó yẹn, bóyá tí máa máa dá sínú cooperative, jọ sọ fún mi.
Ah, mo dára.
Ṣé
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ọkọ àti fóònù àbí? Kò sí wàhálà, kò sí wàhálà. Àṣàkẹ́ tó máa ń gé létí lọ tó bá ti ń bẹ̀ sọ̀rọ̀ yẹn wàá mọ̀.
Ṣé pé Hollywood ló ṣe fún yín?
Irọ́, Hollywood ni. Ó dà pé.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gbọ́dọ̀ bọ́ ṣé lórí burúkú lẹ́ẹ̀mẹ́?
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ọ̀rọ̀ orí bá ṣe rò ó.
Bó wa ló ṣe rí?
Ọmọ yẹn ti rìn owó ọjà fẹ̀kọ́ tẹ́lẹ̀, ẹ̀ ń da gbogbo èbí ilé mi lórí bóyá èmi nìkan mo ní ṣòro, gbogbo alájọ ní ṣòro yìí o. Nígbà tí wọ́n dànù club ọrùn iná ọ̀dà sí, nígbà tí kéèsì olórí burúkú ọjà lè nu bí ẹ̀yin lẹ sí gèètì fún.
Ẹbí mo sí gèètì sẹ́mi ò rọ́kọ̀ lẹ̀.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ ní problem.
Wàhálà ti ṣẹlẹ̀.
Ẹ bá jọ.
Ogun ti dé. Wàhálà ti ṣẹlẹ̀. Wàhálà ti ṣẹlẹ̀.
Àná ìṣe.
Èmi kọ́kọ́ bọ́ wà nínú pẹ́ẹ́lí ju.
Ẹ wọ bí kẹ́ ẹ jọ́ mọ́ mu sí. Ọmọ Lagos àlàlẹ́ mi náà. Ẹ lọ bèrè mi lọ́wọ́ àwọn ọba go lọ́sùn. Àwọn èèyàn lajọ ń gé wàhálà wa. Tẹ́lẹ̀ pé wàhálà ni, ẹ jẹ́ ká fara balẹ̀ yẹn gbọ́rọ̀ ẹ má jà lọ wàhálà o.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ ṣeun. Kí ló ṣẹlẹ̀ rí pé gbogbo tó ṣẹlẹ̀, ìyàwó mi ti disappoint mi. Ọpọlọ mi ò boot. Yàrá òkè tí mo sùn tó lóye sí, ẹ jẹ́ lọ wà nù rẹ̀. Wọ́n jẹ́ 14 days ni mo tó rí núrò. Ẹ jẹ́ màá bẹ̀ kọ́ mọ́ gbóúnjẹ fún mi. Bí ẹni pé ẹ ti mú mi fún ransom, ẹ sábà fún mi lóúnjẹ. Pátápátá ìmọ̀ ṣe TikTok ń bẹ̀, ìmọ̀ rówó ń sì mọ̀ fẹ́yìn náà. Àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé máníjà ó rọ̀ yẹn sọ irú yàrá yẹn ó lọ màmá síbẹ̀ ní data.
Ní data, àwọn wifi wà lótẹ́ẹ̀lì.
Wọ́n lọ́wọ́ màmá lo wifi, so tó bá ti lo wifi, ó lè ṣe TikTok live video láti bẹ̀, wọ́n lè bó láyọ̀ fún. Wọ́n máa lọ ṣe live lókè.
Wàhálà ti ṣẹlẹ̀.
Ẹ máa lọ ṣe live lókè. You are welcome. You are welcome.
Olórí burúkú ni. Padà wáyé ó lè lọ.
Manager.
Ó lè lọ.
Manager.
Àmọ́ olórí burúkú ọ̀rọ̀ ara tiẹ̀ náà, tó bá lọ bó láyọ̀ fún ọ àbí tó bá lọ bówó fún ọ, tó bá lọ ṣe bí ìsàlọ̀ àbí díje sí kí wọ́n padà kan lápá Tó bá ṣépè fọlọ́rẹ́ rẹ, tiẹ̀ bàjẹ́ nù.
ni. Ilé ṣépè fọlọ́rẹ́.
Kí ni gbogbo ọ̀rọ̀ àtẹ̀? Gbogbo wa ká nìṣó ní station. Ẹnì tó station sẹ́yìn.
Lẹ́bí ni.
Ẹnì tó station sẹ́yìn.
Tábà jọ wà.
Ẹnì tó station sẹ́yìn.
Ṣé bá bẹ̀rẹ̀ yóò
Ẹnì tó sẹ́yìn. Ẹnì tó.
Mọ́ndà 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 Àwọn ẹbí mi.
No idea. No idea.
Ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n ọgbọ́ngbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yà pa lámbà. Bèyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Oh, 24 hours ó ń gbá kiri gbàgán. Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan. Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùwò bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀. Kó máa wá kiri.